Mo máa ń takò àwọn òyìnbó, wọ́n sì jọ tí n bá tún ayé wá, ilẹ̀ èèyàn dúdú láwọ̀ dúdú ìlà òbí mi sí. Ọmọ Yorùbá ní sì máa jẹ́. Abigail ní orísun ayọ̀.
Orísun ayọ̀ ní ìtumọ̀ Abigail.
Rebecca báyìí.
Inú èdè Hébérù náà ti yọ.
Inú èdè Hébérù náà ti yọ. Rebecca báyìí, ọmọ màlúù ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè Hébérù.
Ọmọ màlúù.
Rachel, àwọn tó ń jẹ́ Rachel, abo àgùntàn ní jẹ́ Rachel.
Inú èdè wo náà ti yọ?
Inú èdè Hébérù náà ti yọ yẹn. Ṣẹ́gẹ́dì gbogbo nǹkan wọ̀nyẹn. So onírúurú àwọn orúkọ wọ̀nyẹn lẹ̀ ń wò wọ̀nyí, wá wo tiẹ̀ níbẹ̀.
Bí ẹ̀ máa ń jẹ́ star ńkọ́?
Monica. Monica, ǹjẹ́ mọ̀ pé Monica, àbíkú ló ń jẹ́ Monica? Now what do you call this? Ètò wà níta báyìí tí loudspeaker á máa pariwo tí gbogbo àdúgbò, ẹni tó ní hypertension, ẹni tó lẹ́jẹ̀ ríru, ẹni tó jẹ́ pé ṣẹ̀dí láti hospital, wọn ò gbọdọ̀ fi létí ṣọ́ọ̀ṣì, wọn ò dákún àìsàn yẹn.
Noise pollution.
Noise pollution. Ẹ wo ye, ẹ wo ye.
Ìṣòru ni ìṣòru.
Ìṣọ́ òru wo?
Làwọn.
Ṣé inú ariwo la ti ń bọ́ lọ́hùn sọ̀rọ̀? Wòlíì kọ́ ló kù nínú ayé. Ikùn pè mí ló pọ̀ jù. Alátẹnujẹ, kí ni mo fẹ́ dà? 419 gbájú ẹ̀ ló pọ̀ jù. Wọ́n á dákún ìṣòro àwọn èèyàn. Human right wá ní ìjù ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni ìpè tí wá dẹni ìpè, ẹni ìfàmì òróyàn tí wá dẹni ìfòjòróyàn. A ò rẹ́ni àmì òró mọ́, ẹni àmì òjòrò ló pọ̀. Àwọn ẹni èpè gbogbo là ń pè lẹ́ni èpè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló tó dàrú lónìí, wòlíì ló dàrú.
Masha.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò níyàwó ńlé má lónìí, wòlíì ló léyàwó lọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò kí ìyá ẹ̀ mọ́, wòlíì ló sọ wọ́n dọ̀tá. Torí wòlíì jẹ́ ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro tí kò ní dákún ìṣòro wọn. Wòlíì kì í ṣe ẹni tá fúnyàn ní tá máa fún nílẹ̀ tá gbalẹ̀ lọ́wọ́ nílẹ̀. Wòlíì kì í ṣe ẹni tó máa róbìnrin olóbìnrin tá gbàyà aláya. Ẹnikẹ́ni tó bá ń ṣerú wọn, tó bá pera ẹ̀ fún yín ní wòlíì, ó kàn fi jórúkọ ni, ìlàsára lásán ni. Wòlíì, ẹ̀mí tí ń bẹ nínú wòlíì tako gbogbo nǹkan wọ̀nyí, torí ẹ̀mí tó ń bẹ nínú wòlíì lágbára ju wòlíì fún ara rẹ̀ lọ. Àwàdà wòlíì àṣẹ ni. Kì í wá ṣe ìsìn tí wòlíì ti dìdàkudà. Àwọn tó jẹ́ evangelist, tó jẹ́ pastor, tí wọ́n ń pera wọn wòlíì, àwọn àmì tá a fi mọ wòlíì pọ̀. Wòlíì jẹ́ ẹni tó yẹ pé ó máa ń yára ẹ̀ sọ́tọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọlọ́run kì í báyàn sọ̀rọ̀ níbi tá a bá ti ń ṣe fàájì, tá a ti ń gbádùn. That's why tẹ́ fi máa ń bá àwọn wòlíì ayé àtijọ́ wọn nínú aginjù, lórí òkè, nínú igbó. They are separated people. Ìran kì í ṣe àfọpọlọrò. We have about two, three, four types of ìran. There's vision, there's prediction, there's guestology.
Gesture.
Guestology.
Ok, kí àwọn guess.
Yes. Tí n bá wò yín, tí mo wúru bàtà tẹ wọ̀, tí mo wúru ọkọ̀ tẹ gbé wá, ìran á jáde.
Ó lè lò lọ díẹ̀ o.
Ẹni lówó ta ni wọ́n wàá sọ fún pé ológo ni ẹ́? Òun lè fi rí ìran yẹn tó ń pọ̀ ju gbogbo ìran tó ń rí fáwọn èèyàn.
Ọmọ ológo ni wọ́n kọ̀rẹ́.
Kò sẹ́ni tó déwájú wòlíì, ológo ni ẹ́, wọ́n wàá máa tàwọn ọmọ ọlọ́mọ.
Má ṣe.
Yóò sì padà rún yẹ̀pẹ̀ káyìn ni. Ìran tó tún kọ́mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé ó dẹ̀ ń lọ ìlú òyìnbó.
Ẹ bẹ́ẹ̀, Nàìjíríà ti le.
Ṣé get ẹ? So these are the people we call the guestology. Ẹ tún pè yẹn náà ní ìran. Ideology. Ẹ tún pè yẹn náà ní Nfa ìdí àgbè.
Wọ́n kàn fà ìdí àgbè.
Àwọn èèyàn wá dẹ̀ wá ń dákú ìṣòro tó wà nílùú. Tí wòlíì kan bá guest nǹkan márùn-ún, tí mẹ́ta ẹ̀ bá ti jọ mọ́ ohun tó ń ṣe wọ́n fúnra wọn ni wọ́n tú àṣírí ìtókò. Daddy, ẹ̀ parọ́, ẹ̀ parọ́. Tinubu ò ní débẹ̀, ó mà ti débẹ̀.
Ó débẹ̀ o, ó di president.
Ìkan ní òun máa fi Bíbélì sílẹ̀, òun á lọ gbé ifá bàbá òun. Ẹ ti mọ̀ pé onírọ́ ni gbogbo wọn. Ìdí wòlíì yẹn ló ṣì wà o, torí ifá tó fẹ́ lọ gbé gan kò farabalẹ̀ kọ́ yẹn dáadáa lọ́wọ́ bàbá ẹ̀. Then because the Bible is readable, anybody can just read and they begin to they one erect little shed or one lọ rent auditorium kan. They began the work of the ministry. Irọ́ pọ̀. Ẹni tí ò wu ara ẹ̀ á lóun fẹ́ wòlíì. Ìṣòro tó bá wọn gan ju tàwọn tó wá ń kúnlẹ̀ síwájú wọn. All in the name wọ́n rí i pé ohun táwọn èèyàn gbàgbọ́ sí nìyẹn. Wòlíì jẹ́ aríran tó máa ríran tòótọ́, tó dẹ̀ máa rí ọ̀nà àbáyọ, tí ò ní dúró lórí owó ẹni tó wá, tí ò ní dúró torí pé lágbájá ẹni ọ̀rọ̀, tí ó sọ̀rọ̀ Ọlọ́run ìbá bá ẹni yẹn wí, wọn ò bá máa padà jọ rẹ̀ àbí kọ́ má jọ rẹ̀ mọ́.
Ìbá dùn mọ́, ìbá sì dùn ún.
Bá dùn. Oríṣiríṣi wòlíì ló wà, even nínú Bíbélì. Even nínú Bíbélì. Iná la màmá Èlíjà, wòlíì oníná. Ẹkún la màmá Jeremiah, Wòlíì ẹlẹ́kún. Ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ la màmá Micaiah, wòlíì alásọtẹ́lẹ̀. Wọ́n wà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wòlíì orílẹ̀-èdè ní Hezekiah, I mean Sedekiah.
Sedekiah, ok.
Wòlíì orílẹ̀-èdè ni.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè ni máa Sọ.
Ni máa ń sọ. So oríṣiríṣi iṣẹ́ tá a bá fi rán kálukú, special wà fún wòlíì.
Bí area of specialization wà fún wòlíì kọ̀ọ̀kan.
So nígbà tí ènìyàn bá ti wá sákò ní ọ́fíìsì, ó fẹ́ rí ìbínú Ọlọ́run. Àlá ńlá jẹ́ àwọn ọ̀nà àbáyọ tọ́lọ́run rán sí ènìyàn láti mú èèyàn kúrò nínú ìṣòro. Àlá jẹ́ olófòófó tó ń sọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ fún ènìyàn, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà táwọn kan sọ pé àlá gọ̀. Nígbà táwọn bá lálàá, àlá ò gọ̀. Ìwọ tó lálàá tó sọ pé àlá gọ̀, ìwọ gan ló gọ̀. Béèyàn bá lálàá wípé òun kun ilé lójú àlá, bóńtọ̀ ó bá gbàdúrà dáa, yóò ṣàìsàn. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Tí ẹ bá lálàá pé òun paint ilé.
Bẹ́ẹ̀ ni. Béèyàn bá lálàá pé apá òun gé àbí ẹsẹ̀ òun gé, ikú òjijì ló túmọ̀ sí. Kó yá tètè gbàdúrà. Téèyàn bá lálàá pé òun ò déédéé rí bàtà lẹ́sẹ̀ òun, ó máa la àwọn ìnira kan kọjá níwájú tó máa pọ̀ gan. Lóríṣiríṣi ọ̀nà wa làwọn aláwọ̀ yẹn túmọ̀ sí. Tí wọ́n bá ṣí fìlà lórí ènìyàn àbí tí wọ́n gba fìlà lórí ènìyàn tó ń wá fìlà ẹ̀ lójú àlá, ó túmọ̀ sí wípé tí ò bá gbàdúrà dáadáa, kò ní rí ògo tó gbé wáyé lò. So àlá pín sóríṣiríṣi, ìtumọ̀ ẹ̀ dẹ̀ yàtọ̀, ṣùgbọ́n ẹ̀mí ní túmọ̀ àlá, kì í ṣe ohun téèyàn lè túmọ̀. Oúnjẹ ojú àlá, bí kéèyàn jẹ̀bà, kó jẹ yán, kó jẹ ìrẹsì, kó jẹ ẹran, kò dáa. Ṣùgbọ́n téèyàn bá jẹ ẹyin lójú àlá, ẹyin sísè, téèyàn lá oyin lójú àlá, téèyàn jẹ èso tó pọ́n dáadáa lójú àlá, bí kó mu sàn, kó jẹ kaṣú, máńgò,
kó jẹ pọ̀pọ́,
kó jẹ pọ̀pọ́, àlá dáadáa, ó túmọ̀ sí pé ire ń bọ̀ níwájú ń tọ̀, yóò bọ́ sọ́wọ́ ẹni tá a fà á lọ́wọ́ sókè.
Bí ẹni tó wo mójò sùn.
Tó wo mójò sùn.
Tó wá ń bá yàn sùn tàbá ń bá sùn lójú oorun.
yóò máa Lábàjọṣepọ̀ Lójú oorun, ìbálòpọ̀ ojú oorun, ìjákulẹ̀, ìfàsẹ́yìn, ìdádúró sójú kan ló máa ń fà fẹ́nikẹ́ni, ìbájọ́ obìnrin, ìbájọ́ ọkùnrin.
Àfi tó bá iṣẹ́ lé lórí.
Àti tó bá ìṣẹ̀lẹ̀ lórí. Bóbìnrin bá ń lárò àlá yẹn, tó bá wà ní ọkọ gan, kò lè gbádùn ọkọ yẹn. Tí ènìyàn bá wà nípò ìrọbí tó difficult fún, tí ò tètè bímọ yẹn, tó ń pariwo kò mọ̀ bímọ ẹ, dáàdì, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, kò nílò kọ́kọ́ wúra amúwèé níbi tó bá wà, kán lọ wá oyin original, kán bá ti bù sínú cup, kán ka Psalm 33, Psalm 11, Psalm 28 sí. Lẹ́yìn àdúrà, kán ra fún obìnrin ẹni síbí 4 mu. Within 5 minutes, ó máa bí ọmọ yẹn.
Síbi 4.
Mo ti lò, mi ò lò, máa ti lò fún àwọn èèyàn tó lé ní 50.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ọdún ń lọ sópin wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, 2023 ó ń lọ òpin ẹ̀nu. January, Ọlọ́run ò jẹ́ ajámáyé lọ́wọ́. February, àfẹ́dànù bí ọ̀rá ẹ̀bà. March, a March wọgbó lọ. April, pírílólogójì, àdúpẹ́ fọlọ́run, àìsàn burúkú ò gbé wa dé. May, gbogbo maybe maybe ọ̀tá, maybe yóò kú, maybe yóò ṣàìsàn, maybe yóò l'accident, maybe yóò rìn lọ, Ọlọ́run ò jẹ́ kankan ó ṣẹlẹ̀ sí wa, a mà dúpẹ́ o. June, Ọlọ́run ò jẹ́ jùnù. July, á ju gbogbo àlákàlà ojú oorun lọ, Ọlọ́run a dúpẹ́. August, Èdùmàrè sọ wá di August visitor, tó jẹ́ pé gbogbo bí a bá dé ni wọ́n ń kí wa pé, "Ah, àlejò pàtàkì dé." Ṣé kò yẹ kí ìwọ náà lẹ́nu ọpẹ́ ni? September, a ò tẹ̀bà tán máa wẹ́bà kiri, a dúpẹ́. October, gbogbo ọfà ọ̀tá ọ̀bà wá, wọ́n ń ta lọ́tún ta lósì, ọfà Sàtánì ọ̀bẹ̀mí rẹ, ó yẹ ká lẹ́nu ọpẹ́ o. November, a ò tẹ̀bà tán kí wọ́n máa nù á lẹ́bà, ọmọ aráyé ò nù ọ́ lẹ́bà, fúnra rẹ ló ń jẹ́, wọn ò nù ọ́ ló ń jẹ. Ìyẹn náà tún tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
December ó dé, kò dì wá mẹ́rù, kò sì ní di èmi àti ẹ mẹ́rù lọ. Ẹ̀mí wa ó gùn, a ò ní sánkú, ikú tó yáwó ò ní pa wá. Ó dáa náà, nínú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lọ́dún 2023, bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹ́ni oṣù kẹ́ni títí dé òpin ẹ̀, ó yẹ ká ti ráwọn ọgbọ́n kan kọ́. Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ mọ́júmọ́ ọjọ́ kẹ́ni oṣù kẹ́ni tí ọmọọṣẹ́ kan pa ọ̀gá ẹ̀, ó pa ìyàwó ọ̀gá ẹ̀, ó pa ọmọ ọ̀gá ẹ̀, wọ́n sì dáná sódidi ilé? Ṣé ẹ rántí tán ju ọmọ ọ̀gá sínú odò Ògùn àti oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n kú nínú ọdún yìí, kì í ṣe wípé wọ́n ṣe Ọlọ́run lẹ́sẹ̀ kan tó yàtọ̀ sí tèmi rẹ. Oore ọ̀fẹ́ lèmi àti ẹ rí gbà. Ṣùgbọ́n ṣá, èyí tó fi sọ́wọ́ àlàáfíà bá a ti ń rìnrìn àjò wọnú ọdún tuntun 2024 lèyí tá a tún mú wá lónìí. Ọlọ́gbọ́n ni ó yé, àwọn ọ̀mọ̀ràn ni ó mọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yóò dáa kó o wo ètò yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin, nítorí pé èyí tí ó gbẹ̀mí rẹ̀ là pọ̀ nínú ẹ̀. Láìka tẹ̀sìn, èyí yóò wù kó o máa ṣe sí, farabalẹ̀ gbọ́ ọ. Kò wà fún ẹlẹ́sìn kan pàtó, ṣùgbọ́n ṣá, ó wà fún gbogbo èèyàn tó fẹ́ nímọ̀. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa níbi yòówù kẹ́ ti ń gbọ́ wa ní dédé àsìkò yìí, nílẹ̀ ẹni tàbí lókè òkun, wípé ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú alẹ́ níbikíbi yòówù kẹ́ ti. Ìgbàkigbà yòówù tó bá dé bá yín lọ́dọ̀ tiyín, ẹ̀mí wa tó la ọdún yìí já ni yóò tún la ọdún tó ń bọ̀ kọjá. Ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́.
Àmín. Ìkànnì Yorùbá Gidi TV ńlá wà yìí. Ẹ bá ń dákọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Wòlíì SOT Roberts, tí gbogbo ayé mọ̀ sí Òkìkí Jésù.
Wòlíì Òkìkí Jésù, àwọn nǹkan tá a fọwọ́ kàn, tá a mẹ́nubà lórí ètò yìí pọ̀. Wòlíì nìyín.
Bẹ́ẹ̀ni.
Ta ni wòlíì?
Kí a tó lè pèèyàn ní wòlíì, ẹ jẹ́ n kọ́kọ́ ṣe àṣekún àlàyé kan. Wòlíì jẹ́ oyè tí ènìyàn ń jẹ láti ọ̀run. Kò sẹ́ni tí ń jẹ wòlíì láyé.
Ká tó bí èèyàn lèèyàn ó ti jẹ́ wòlíì.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá wo àwọn wòlíì Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé yálà nígbà tí wọ́n tó lóyún wọn ni a ti sọ àsọtẹ́lẹ̀ wọn. Tẹ́ bá wo inú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5, ó jẹ́ ká mọ̀ pé láti inú oyún kí a tó bí ọ lèmi Ọlọ́run ti yàn ọ́ ṣe wòlíì mi. So wòlíì jẹ́ oyè kan ṣoṣo nínú gbogbo oyè tó ń jẹ nílé ìjọsìn Ọlọ́run. Wòlíì nìkan tó ń bá kàn fi yàn joyè wòlíì, wọ́n kàn sàmì, wọ́n kàn fàmù ẹ̀ ni, a ti fi jẹ́ láti ọ̀run wá. Gbogbo àwọn tó sì ṣe wòlíì ṣáájú láti ọ̀run ni Samueli, Jeremiah, Habakkuk, Ezekiel, Elijah, Elisha. Ọ̀run láti yan gbogbo wọn àtàwọn tó pọ̀ bẹ́ẹ̀ títí dé orí bàbá wa Jésù Kristi tó jẹ́ mentor wa. I don't know how I may put it, ẹ má bínú, tó jẹ́ àwòkọ́ṣe wa kí a tó bí Jésù. 500 years before the birth of Jesus Christ ni wòlíì Àìsáyà ti ń sọ tẹ́lẹ̀ wípé wúndíá kan yóò bí ọmọ kan, ìjọba yóò wà ní èjìká rẹ̀. Wòlíì sì ni.
A mọ̀ porúkọ ẹ̀ ní Ìyanu.
Ìyanu.
Ọmọ aládé àlàáfíà.
Ìdí nìyí Nígbà tán bí Jésù ní àkókò Christmas, gbogbo ohun mẹ́ta tó wá fi ta Jésù lọ́rẹ yẹn ló ní àpèjúwe iṣẹ́ tó wá ṣe láyé. Wọ́n ta lọ́rẹ wúrà. Wúrà túmọ̀ sí gold, tó túmọ̀ sí pé yóò jẹ ọba. Wọ́n ta lọ́rẹ tùràrí, tó túmọ̀ sí, that is frankincense incense, ó túmọ̀ sí wípé wòlíì ni. Ìtumọ̀ tùràrí nìyẹn. Òjìyá yẹn, igi ní jẹ́ òjìyá, ó túmọ̀ sí pé yóò kú nípa orí igi àgbélébùú.
So àwọn ọrẹ tí wọ́n ta Jésù ńgbà wọ́n bí wọn Ó nítumọ̀ tó tó lọ nínú ìgbésí ayé ẹ̀ títí dọjọ́ kú.
Ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Ó nítumọ̀. Nínú Títí dọjọ́ ikú, bẹ́ẹ̀ ni. Nílẹ̀ Yorùbá ń bí, kó tó di pé ẹ má bínú, gbogbo programs máa ń ṣe, mo máa ń takò àwọn òyìnbó. Wọ́n sì jọ tí n bá tún ayé wá, ilẹ̀ yẹn dúdú láwọ̀ dúdú ìlà òbí mi sí. Ọmọ Yorùbá ní sì máa jẹ́ tó Ọlọ́run dá wa tán, ó sì ṣe wá pé àwa Yorùbá la ní àgbáyé. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà láti sọ yìí, sì padà wáyé nígbà àìmọye ìgbà, yìí sì máa jẹ́ Yorùbá. Ní ìgbà tó ti sì pé wọ́n ń fi gègé kọ̀ọ̀kan ní ilẹ̀ aláwọ̀ dúdú, àrokò ní Yorùbá máa ń lò. Àrokò yẹn sì nítumọ̀. Tó bá fẹ́ fún ránṣẹ́ sí yàn, wọ́n ń pè é kó wá joyè. Tó bá fi aṣọ pupa tán san mọ́ ìdà, wọ́n túmọ̀ sí pé wọ́n fẹ́ kán pa ẹni yẹn. Ìtumọ̀ àwọn àrokò wa ńlẹ̀ Yorùbá ni wọ́n pọ̀ lóríṣiríṣi torí àkókò wa ni.
Ewé oríṣiríṣi nítumọ̀ tiẹ̀.
Àrokò yẹn ni àwọn amòye, ẹgbọ́n tó pè wọ́n, amòye ni wọ́n.
Amòye.
Wọn kì í ṣe darandaran lásán.
Àwọn awòràwọ̀.
Wọn kì í, àwọn jẹ́ amòye tó jẹ́ pé they are philosophers, they are highly intelligent. So ohun tí a fi hàn wọ́n, tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí pé ìran ṣáájú dídìde wọn, áńgẹ́lì Ọlọ́run kan farahàn wọ́n, ó sọ fún wọn wípé a bí ọmọ kan. Wọ́n sì dìde, ọmọ tá a bí yìí, ohun tí a fi hàn wá nípa ẹ̀, ẹ já lọ fi pòwe fáwọn òbí ẹ̀ Kọ́ lè mọ bó ṣe máa wọ́n ṣe máa pa ọmọ yẹn mọ́.
pé yóò jọba.
Wọn ò dẹ̀ gbúdọ̀ fẹnu sọ torí wọ́n ti gba ọ̀dọ̀ Ẹ́rọ́dù. Tí Ẹ́rọ́dù bá gbọ́ pé àwọn náà fẹnu sọ wípé káwá báyìí pé wọ́n torí àwọn ọmọ mẹ́ta ni wọ́n fi gbé ọmọ ìsá lọ sílẹ̀ Egypt, Ẹ́rọ́dù ò nìkan lọ pa wọ́n.
Bí àwọn ẹ̀bùn yẹn nítumọ̀.
Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn àròkọ Àmì ní gbogbo ẹ̀.
Àmì ní.
Wúrà, gold, ó túmọ̀ sí wípé ọba ni ọmọ yìí. Òun náà fi pè ní ọba aládé wúrà.
Ẹlòmíì kan sì máa fi kọrin ní ó dé, ó dé, ọba aládé wúrà dé.
Ọba aládé Òun náà fi pè ní ọba aládé wúrà. Túràrí túmọ̀ sí pé wòlíì ni. Ìran wòlíì ló máa ń lo túràrí. Òun lè fi máa rí ẹni tí ò bá ń ṣe wòlíì, tó bá jẹ́ pásọ̀, máa sọ pé wọn ò gbọdọ̀ fi túràrí, wọn ò gbọdọ̀ ṣe kíní yẹn kan. Ọjọ́ ń bọ̀ ní ẹ́písòdù míì tá a máa sọ̀rọ̀ nípa túràrí àti ohun tí èéfín tó jẹ́. Gbogbo iná tẹ bá dá nílé yín, èéfín rẹ̀ ń bo ló máa ń lọ? Òkè ni. Ọlọ́run yóò tẹ́wọ́ gbà ẹ̀yin lẹ́yìn oúnjẹ fẹ́pọ̀ tó bá jáde nínú oúnjẹ yẹn, ń bo ló ń lọ tó dàbí èéfín yẹn? Òkè ni. Ìdí nìyẹn tí ìwé Ìfihàn orí 5 fi sọ fún wa pé túràrí jẹ́ àdúrà ẹ̀yàn èèyàn mímọ́. So túràrí, wòlíì ló ní. Bí Jésù tìkára rẹ̀ bá tako túràrí, kí iná lọ fi túràrí ṣe níbi ibojì rẹ̀ nígbà tó kú? Lára ohun tó fẹ́ lọ fi ṣọ̀ṣọ́ rẹ̀ jẹ́ túràrí tó gbé dání lọ sí ibojì Jésù. Ṣe é ṣèrántí tí Maria Magdalene àtàwọn èèyàn tó gbé lọ? Tí mi ò bá ń jẹ oúnjẹ kan tí mo fi kú, tí n bá kú, tó bá gbóúnjẹ yẹn wá síbi ibi orí mi, ẹ mọ̀ pé ń ṣe náà wá fún mi léèwọ̀ jẹ. Wọ́n mọ̀ pé ó fẹ́ràn ẹ̀ níwà láàyè ẹ̀. Tí a ò bá wá ka Bíbélì jinlẹ̀, àwọn wòlíì àti pásítọ̀ ìgbàlódé àkókò yìí tí wọn ò jinlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò máa tako túràrí. Àdúrà èèyàn mímọ́ ni Bíbélì pé àdúrà yẹn máa to be about three or four times faster jùgbà tẹ́ ìgbà láìsí túràrí. Lọ́ fi wá fi túràrí ta lọ rẹ̀ n ta sọ débẹ̀ nìyẹn o. Òjìyá, igi ni òjìyá. Igi kan wà tó tí èpo ẹ̀ funfun báyìí, ó máa ń lẹ̀, ó ní gọ́ọ̀mù báyìí, òun náà pè ní igi òjìyá. Funfun ní igi yẹn.
Wọ́n bá ṣí báyìí, yóò máa yóò máa lẹ̀ bí rọ́bà.
Èpo ẹ̀ á máa lẹ̀ rẹ̀ kó ní gọ́ọ̀mù, òun náà pè ní igi òjìyá. Òun náà fi igi òjìyá yìí túmọ̀ sí wípé yóò kú nípa igi, yóò jẹ ìyà nípa lórí igi yóò sì kú. Igi yẹn náà padà fi kan àgbélébùú yẹn. Ṣẹ̀dá mẹ́ pé kò sí ní tó ń dédé ń ṣẹlẹ̀ nínú Bíbélì, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Ọlọ́run máa fẹ́ àtàwọn tó bá jinlẹ̀, tó farabalẹ̀ kọ́ ẹ̀kọ́. Ẹ wo ìgbà tó mú Ísákì lọ sórí òkè tí wọ́n fẹ́ pa ọ̀gangan bí tó fẹ́ pa, tọ́lọ́run ti ní kó pa àkọ́bí sí, tí Abraham fẹ́ mú ọ̀bẹ tó fẹ́ pa báyìí, tí àrá sán, bára yẹn ṣe sán lọ̀bẹ jábọ́ lọ́wọ́ Abraham. Lọ́wọ́ ní kó gbójú wájú pé àgbò tí mo fi ihò rẹ̀ kọ́ pàǹtírí yẹn ni yóò fi dípò ọmọ náà. Ọ̀gọ́ngọ́ ibẹ̀ yẹn ni wọ́n ta ìjà àgbò yẹn sí, làwọn mùsùlùmí ń pè ní Iléyá. Ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn torí àsọ̀rọ̀ṣẹ́ ni. Ọlọ́run ti sọ wípé ẹ̀jẹ̀ àkọ́bí la ó ta sílẹ̀ níbẹ̀.
Títí di àkókò yẹn, ẹ̀jẹ̀ ẹran lápadà ta. Ọ̀gángan ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní Gọ́gọ́tà. Ibẹ̀ náà padà wá ta ẹ̀jẹ̀ àkọ́bí tí í ṣe Jésù Kristi sí.
Níbi tí Abrahamu.
Bẹ́ẹ̀ ni, níbi tó ti mú àgbò tó ti fẹ́ dùn yẹn, ọ̀gángan ibẹ̀ yẹn náà padà ta ẹ̀jẹ̀ Jésù sí. Ọ̀gángan ibẹ̀ yẹn náà gbé àgbélébù Jésù tó rì í mọ́.
Ibẹ̀ ni wọ́n ń pè ní Gọ́gọ́tà.
Ibẹ̀ náà ń pè ní Gọ́gọ́tà.
Níbi tí Abrahamu ti fẹ́ pa.
Tó ti fẹ́ pa ẹran.
Tó fẹ́ pa ọmọ ẹ̀.
Tó pè ní orí òkè Jehovah Jireh nígbà yẹn.
Ó dà, ibi tí mò ń wakọ̀ wádìí mi bọ̀ rèé. Kí làwọn nǹkan tá a fi wá dá wòlíì gidi mọ̀ tàbí pé wòlíì rèé? Àwọn èèyàn ti come across oríṣiríṣi wòlíì nínú ọdún. Kí la fi dá wòlíì mọ̀?
Bíbélì sọ wípé nípa èso wọn lẹ́yìn ó fi mọ̀ wọ́n. Àkọ́kọ́, wòlíì gbọ́dọ̀ jẹ́ aríran. Ó lè rí nǹkan tó dáa àbí ohun tí ò dáa sí ìjọba, sí èèyàn, sí ìlú. Wòlíì sì tún gbọ́dọ̀ rí ọ̀nà àbáyọ kúrò nínú ohun tó rí tó bá jẹ mọ́ ibi. Ohun tí ẹ wàá fi mọ wòlíì gidi ni wípé ohun tó jẹ́ ọ̀nà àbáyọ yẹn kì í ṣe ohun tó máa ń gbé owó lórí púpọ̀, torí solution ohun tọ́lọ́run bá fẹ́. Fún àpẹẹrẹ, nígbà tí òǹgbẹ gbẹ àwọn ọmọ Ísírẹ́lì tó dé di odò kan, wọ́n pè ní Mara. Wọ́n pè ní Mara torí pé Mara túmọ̀ sí ìkorò ní èdè Hébérù. Wọ́n á Mara ní Mara ní ló túmọ̀ sí pé ó korò, ó korò. Nígbà tó mú wọn ò lè mú. Wọ́n wá kùn, wòlíì wa lọ bá lọ, kí ni kí n ṣe? Bíbélì wá sọ fún wa pé solution yẹn ò ná àwọn ọmọ Ísírẹ́lì lówó. Wo igi tó wà lọ́kàn yẹn, Ọlọ́run kàn náwó sí igi kan. Dòní olónìí, igi yẹn ò lórúkọ. Gé igi yẹn jù sínú odò, lẹ́sẹ̀kẹsẹ̀ ìkorò rẹ̀ jáde nínú omi yẹn. Nítorí pé ní wòlíì nìyẹn. Ó gbọ́dọ̀ rí ìṣòro kó sì tún rí ọ̀nà àbáyọ tí kò ní táwọn ènìyàn tó ń wọ́nà àbáyọ ní tinú oko ìrókò dóko ìrókò
so. Kò ní jẹ́ from fry pan To fire.
to fire. Tó ń pè ní wòlíì nìyẹn. Wòlíì jẹ́ ẹni tó yẹ pé táwọn ènìyàn bá rí, tọkàn wọn bá gbé sókè, ọkàn wọn á dẹ̀ balẹ̀ pé, "Ah, Olúwa ó ṣé o, wòlíì ti dé." Ìdí nìyẹn ní ìgbà yẹn tí wòlíì bá dé, tínú àwọn ènìyàn máa ń dùn, torí wòlíì jẹ́ ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro tí kò ní dákún ìṣòro wọn. Wòlíì kì í ṣe ẹni tá fúnìyàn ní tá máa fún nílẹ̀ tá gbalẹ̀ lọ́wọ́ nílẹ̀. Wòlíì kì í ṣe ẹni tó máa róbìnrin olóbìnrin tá gbàyà aláya. Ẹnikẹ́ni tó bá ń ṣerú wọn, tó bá pera ẹ̀ fún yín ní wòlíì, ó kàn fi jórúkọ ni, ìlàsára lásán ni. Wòlíì, ẹ̀mí tí ń bẹ nínú wòlíì tako gbogbo nǹkan wọ̀nyí, torí ẹ̀mí tó ń bẹ nínú wòlíì lágbára ju wòlíì fún ara rẹ̀ lọ. Ìdí nìyí tá a máa ń rí gbogbo wòlíì tó bá ti jẹ́ original wòlíì, àmì kan lẹ́ẹ̀kọ́kọ́ fi mọ̀ wọ́n.
Àmì wo?
Wọ́n máa ń tètè bínú. Bẹ́ẹ̀ ni, kò sí wòlíì yẹn tí ò kì í bínú. Jésù Kristi gan bínú.
Níbo?
Nígbà tó wọnú tẹ́ḿpìlì tí wọ́n ń ṣe ohun tó àwọn onípàṣípàrọ̀, ó nà wọ́n.
Ó yọ ẹgba.
Ó yẹgba, ó nà wọ́n, ó da ọjà wọn nù. Ṣẹ́ẹ̀rín la fi ń dọjà nù? Ṣẹ́ẹ̀rín la fi ń nàyàn?
Ba business ń business jẹ́.
Ṣẹ́gẹ̀tì ẹ̀, it is the spirit of the prophet.
Pé má dalẹ̀ má.
Elijah bínú, ó pe iná sórí àwọn wòlíì Báálì. Elisha náà bínú, ó pe abo bíárì jáde láti inú igbó, pa ọmọ 42 jẹ.
Ah, ìyẹn le o.
So ìran wòlíì, that is the spirit of the prophet. Anybody, kò sí bí wòlíì ṣe lè gbàdúrà, ìbínú yẹn lè dínkù, ṣùgbọ́n kò lè tán lára ẹ̀.
Bíbélì sì sọ pé ká má jẹ́ kó òrùn tún wọ̀ bá ìbínú nu wa.
Ẹ ìbínú wòlíì kì í dọ̀là, kì í ṣe ìbínú aburú, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá bínú yẹn, ó lè ba nǹkan jẹ́. Tó bá dẹ̀ ti bínú yẹn tó ti kó lórí ẹ̀, yóò tún fa ìmọ̀ra. Wòlíì gidi nìyẹn. Àwọn tó bá bá àwọn bàbá wòlíì ayé àtijọ́ wọ̀nyẹn ni bí àwọn bàbá Babájídé, bàbá Ọlọ́wẹ̀rẹ́, bàbá Ọbádáre, tí dórí àwọn bàbá wa wòlíì ni bàbá Adébóyè. Tẹ́ ẹ bá súnmọ́ ọ̀dọ̀ wọn, tó bá súnmọ́ wọn, tó jọ ń wọlé wọ̀tá, ẹ mọ̀ pé wọn ò gbàgbàkúgbà. Àwọn àmì wòlíì nìyẹn. Every little mistake tó bá ṣe tó lè ba orúkọ Ọlọ́run jẹ́, they frown at you. Pẹ̀lú discipline tó nítumọ̀ ni o, wọ́n lè mú ẹ wọnú bíríbírí 7 days. O fẹ́ borúkọ Ọlọ́run mi jẹ́, torí wọ́n mọ ohun tó wúwo nínú orúkọ yẹn. So wòlíì jẹ́ alásọtẹ́lẹ̀, ó jẹ́ aríran. Wòlíì lè lóòrèkóòrè rẹ̀ ni, kì í ṣe ẹ̀kan lọ́dún. Then wòlíì ò kì í ṣe ẹni tó ń báwọn ṣe ń pe kéèyàn kàn dábàá àbí kí náà pé aláṣẹ ni wòlíì.
Kì í ṣe ẹni tó máa ń predict.
They don't predict.
Ṣé ó possible, ó lè wáyé, ó dẹ̀ lè má wáyé.
Ó lè má ń. The word of God is yes and it will be yes.
December ló tán yìí, á wọ ọdún tuntun báyìí. Àwọn wòlíì lọ́lọ́kan òjọ̀kan ó bẹ̀rẹ̀ sí í sọ àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi ìríran. Kì í sì ṣàkọ́kọ́ rú ẹ̀. Mọ̀ bóyá ẹ̀yin náà láwọn ìran tẹ́ ẹ ti rí fọ́dún 2024 tẹ́ ẹ sọ fún wa lórí ètò ìbáyìí tí gbogbo ayé ò gbọ́.
Ẹ ṣe.
Àti ráwọn tó predict, sorry, wọ́n predict, tí wọ́n ríran wípé bọ́ọ̀lù.
But ẹ̀yin oníìwé ìròyìn máa ń sọ pé prediction ni, and the word of God can never be prediction. The word of God is authority.
Ẹ mọ̀ pé
That is why a true prophet of God must not go to debate.
Ẹ mọ̀ pé iṣẹ́ ìròyìn.
Wòlíì kì í sọ wípé mo rò pé. Àṣẹ ni wòlíì máa ń pa, torí gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu wòlíì jáde, ẹnu Ọlọ́run ló ti wá. Bí wòlíì bá wá tó wá fi ṣeré, Ọlọ́run yóò sọ dòótọ́. Ó ní Elijah fi sọ pé kì í ṣe ọ̀rọ̀ Olúwa o, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Olúwa ò fi hàn mí o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, kì yóò sí òjò ní ilẹ̀ fún ọdún 3 àti oṣù 6. Ọlọ́run ò sì máa wàdà wòlíì. Ẹ̀rín wòlíì àṣẹ ni, àwàdà wòlíì àṣẹ ni. Kì í wá ṣe ìsìn tí wòlíì ti dìdàkudà. Àwọn tó jẹ́ evangelist, tó jẹ́ pastor, tí wọ́n ń pera wọn wòlíì, àwọn àmì tá a fi mọ wòlíì pọ̀. Wòlíì jẹ́ ẹni tó yẹ pé ó máa ń yára ẹ̀ sọ́tọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọlọ́run kì í bá yàn sọ̀rọ̀ níbi tá a bá ti ń ṣe fàájì, tá a ti ń gbádùn. That's why tẹ́ fi máa ń bá àwọn wòlíì ayé àtijọ́ wọn nínú aginjù, lórí òkè, nínú igbó. They are separated people. That is why the Lord has distinguished them. Bó lẹ ti máa rí Elijah, bó lẹ ti máa rí Elisha. And the Lord love, Ọlọ́run fẹ́ràn láti máa rìn nínú quietness. If an environment is quiet, God will move in that environment.
Ìdákẹ́rọ́rọ́.
Now, what do you call this? Ètò wà níta báyìí tí loudspeaker á máa pariwo tí gbogbo àdúgbò, ẹni tó ní hypertension, ẹni tó lẹ́jẹ̀ ríru, ẹni tó jẹ́ pé ó ṣẹ̀dí láti hospital, wọn ò gbọdọ̀ fi létí ṣọ́ọ̀ṣì, wọn ò dákún àìsàn yẹn.
Noise pollution.
Noise pollution. Ẹ wòye, ẹ wòye.
Ìṣọ́ òru ni, ìṣọ́ òru.
Ìṣọ́ òru wo?
Làwọn.
Ṣé inú ariwo la ti ń bọ́ lọ́hùn sọ̀rọ̀?
Káwọn ará àdúgbò lè mọ̀ pé ìṣọ́ òru ń lọ lọ́wọ́, káwọn náà lè wá join.
Ok, mélòó nínú àwọn àdúgbò yẹn ló máa ń join wọn? Púpọ̀ nínú àwọn ìjọ wọ̀nyẹn, wọn ò tó báyìí, wọn ò ju bíntín báyìí lọ́wọ́ àwọn ará àdúgbò wọn. Tẹ́ bá fẹ́ mọ wòlíì bó ṣe níyì tó ládùúgbò ẹ̀, bó ṣe níyì tó, ẹ lọ béèrè ẹ̀ láàrin àdúgbò ẹ̀. Inú àdúgbò tẹ́ tọ́lọ̀ ń kọjọ sí Fèmí, èmi náà tó fi ṣe chairman landlord association àdúgbò yẹn.
Ẹ bóyá torí pé wòlíì lọ́lá ń lu ẹ̀ ni kì í jẹ́ kí.
Mo lémi náà tó fi ṣe chairman nínú àdúgbò tèmi kọjọ sí l'Ondo City. Mi ò kọ́lé síbẹ̀, church ni mo kọ́ síbẹ̀. Ṣé ibi tó ti máa dárúkọ wòlíì mi, tó máa sọ pé ta ni, ṣé wòlíì nìyẹn? Wọ́n á mú wòlíì mi lọ sílé ẹjọ́. Wọ́n sì mú kan wá sí ọ́fíìsì mi ní abala tàwọn ajàfẹ́tọ̀ọ́ tán ní kì í jẹ́ káwọn sùn. Then mo béèrè, ṣé wòlíì dẹ̀ ni wọ́n yìí báyìí? Ṣé inú microphone lọ́lọ́run ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ àbí inú kínní? O lè gádà àwọn èèyàn kó bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn tó bá ti bá wọn sọ̀rọ̀ tán, bó náà ti tún rí ẹ, wàá ti tún lọ síbi ìdákẹ́rọ́rọ́ tí Ọlọ́run ti lè rí ẹ. So ìran kì í ṣe àfọpọlọrò. We have about two, three, four types of ìran. There's vision, there's prediction, there's guestology.
Gesture.
Guestology.
Ok, kí wọ́n guess.
Yes. Tí n bá wò yín, tí mo wúru bàtà tẹ wọ̀, tí mo wúru ọkọ̀ tẹ gbé wá, ìran á jáde.
Ó dẹ̀ lè lówó lọ díẹ̀ o.
Ẹni lówó ta ni wọ́n wàá sọ fún pé ológo ni ẹ́? Òun lè fi rí ìran yẹn tó ń pọ̀ ju gbogbo ìran tó ń rí fáwọn èèyàn.
Ọmọ ológo ni wọ́n
Kò sẹ́ni tó déwájú wòlíì, ológo ni ẹ́, wọ́n wàá máa tàwọn ọmọ ọlọ́mọ.
Má ṣe.
Yóò sì padà rún yẹ̀pẹ̀ káyìn ni. Gbogbo èèyàn tó bá déwájú wọn, mo rógo níwájú ẹ. Ìran tó tún kọ́mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé ó dẹ̀ ń lọ ìlú òyìnbó.
Ẹ bẹ́ẹ̀, Nàìjíríà ti le.
Ṣé get ẹ? So these are the people we call the guest guestology. Ẹ tún pè yẹn náà níyàn ideology. Ẹ tún pè yẹn náà Nífa ìdí àgbè.
Wọ́n kàn fà ìdí àgbè.
Àwọn èèyàn wá dẹ̀ wá ń dákú ìṣòro tó wà nílùú. Tí wòlíì kan bá guest nǹkan márùn-ún, tí mẹ́ta ẹ̀ bá ti jọ mọ́ ohun tó ń ṣe wọ́n fúnra wọn ni wọ́n tú àṣírí tó kọ́. Daddy, ẹ̀ parọ́, ẹ̀ parọ́, ẹ̀ parọ́, ẹ̀ wò oúnjẹ tá a wòlíì náà ọba dákẹ́.
Yóò wọ́n fòye gbé yòókù.
So the word of God can never be guestology and it can never be prediction. Ẹ wo gbogbo ohun tó ń sọ lọ́dún tó kọjá, ọdún tá a parí ẹ̀, Oúnjẹ ó pọ̀, adùn yóò pọ̀ rẹpẹtẹ, kò ní sí wàhálà. Ṣé wàhálà ò sí? Àìmọye wòlíì gan tó gbé lọ.
Ojú àwọn èèyàn rí Ojú àwọn èèyàn rí tó o.
Ẹlòmíì bẹ̀rẹ̀ ọdún yìí báyìí, àìsàn kékeré tí ò rówó rògùn ló pa. Kí ló dùn nínú ọdún yẹn? Tinubu ò ní débẹ̀, ó mà ti débẹ̀.
Ó débẹ̀ o, ó di president.
Ìkan ní òun máa fi Bíbélì sílẹ̀, òun á lọ gbé ifá bàbá òun. Ẹ ti mọ̀ pé nírọ́ ni gbogbo wọn. Ìdí wòlíì yẹn ló ṣì wà o, torí ifá tó fẹ́ lọ gbé gan kò farabalẹ̀ kọ́ yẹn dáadáa lọ́wọ́ bàbá ẹ̀. Then because the Bible is readable, anybody can just read and they begin to they one erect little shed or one lọ rent auditorium kan. They began the work of the ministry. Irọ́ pọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn agbófinró gan ò bu ọlá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́ bíi tayé àtijọ́?
Wọ́n wáyé pé wọ́n ti ń rórí èèyàn lọ́wọ́ wòlíì.
There was a day mo ń travel, àwọn ọlọ́pàá dá mi dúró. "Sir, can we check your boot?" Mo ní, "Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I'm a clergy, prophet ni mí, mo ń travel." Ìkan ní, "Wetin he talk?" He say him be prophet o. "Which kind prophet? You dey craze? Oga, come down, make we no rubbish you o. Ah, ìránṣẹ́ Ọlọ́run lẹ́ bá sọ na, you know say you be ìránṣẹ́ Ọlọ́run, we no know. Come down, come open your boot." Ah, mo ní, "Please, I'm in hurry." Ó ní, "You go tire here, which kind hurry? When they don put person head for boot, they will talk say dem be prophet." Mo ní, "Okay, I am a human rights officer." "Human rights? Ah, sorry oga, you can go." Human rights wá ní ìjù ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni ìpè tí wá dẹni ìpè, ẹni ìfàmì òróyàn tí wá dẹni ìfòjòróyàn. A ò rẹ́ni àmì òró mọ́, ẹni àmì òjòrò ló pọ̀. Àwọn ẹni èpè gbogbo là ń pè lẹ́ni èpè. Kò dẹ̀ jẹ́ ìyanu. Second Corinthians chapter 11 verse 13, ẹ bá mi ṣe. Second Corinthians chapter 11 verse 13. Nígbà tí èṣù fúnra ẹ bá ti lè paradà di áńgẹ́lì ìmọ́lẹ̀, ṣé ó lè jẹ́ èyí tó serious fáwọn ọmọlẹ́yìn ẹ̀ láti para wọn dà di áńgẹ́lì ìmọ́lẹ̀? Because lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá dẹ̀ wá rájá, á lóun wòlíì. Ẹni tí ò wu ara ẹ̀ á lóun fẹ́ wòlíì. Ìṣòro tó bá wọn gan ju tàwọn tó wá ń kúnlẹ̀ síwájú wọn. All in the name wọ́n rí i pé ohun táwọn èèyàn gbàgbọ́ sí nìyẹn. So wòlíì jẹ́ aríran tó máa ríran tòótọ́, tó dẹ̀ máa rí ọ̀nà àbáyọ, tí ò ní dúró lórí owó ẹni tó wá, tí ò ní dúró torí pé lágbájá ẹni ọ̀rọ̀, tí ó sọ̀rọ̀ Ọlọ́run, ìbá bá ẹni yẹn wí, wọn ò bá máa padà jọ rẹ̀ àbí kọ́ má jọ rẹ̀ mọ́.
Ìbá dùn mọ́, ìbá sì dùn ún.
Bá dùn tó ń jẹ́ wòlíì.
Ẹni ẹ̀ka bẹ́ẹ̀ kan.
Second Corinthians chapter 11 verse 13.
Second ni first lẹ́wọ̀n.
11:13.
Yes, sir.
Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àwọn èké àpọ́stélì, àwọn ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀tàn, tí ń pa ara wọn Àpọ́stélì Kristi.
ẹ̀tàn, dà di áńgẹ́lì ìmọ́lẹ̀. Kì í sì ṣe ìyanu, ẹ bá mi kà síwájú sí.
Kì í ṣe ohun ìyanu, nítorí Sátánì tìkára rẹ̀ ń pa ara rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀.
di áńgẹ́lì Ìmọ́lẹ̀. Yes, ìgbẹ̀yìn àwọn wo?
Nítorí náà, kì í ṣe ohun ńlá bí àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú bá pa ara wọn dà bí àwọn ìránṣẹ́ òdodo. Ìgbẹ̀yìn àwọn ẹni tí Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
tí yóò rí bí iṣẹ́ wọn.
Ìgbẹ̀yìn wọn á rí bí iṣẹ́ wọn.
yóò rí bí iṣẹ́ wọn. Bí iṣẹ́ wọn ṣe burú yẹn, ìgbẹ̀yìn wọn ṣe máa burú.
Ní àwọn wòlíì.
Wòlíì èké gbogbo, bí wọ́n ṣe pa àwọn ènìyàn lẹ́kún làwọn náà ṣe máa bẹ́kún jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló tó dàrú lónìí, wòlíì ló dàrú.
Masha.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò níyàwó ńlé má lónìí, wòlíì ló léyàwó lọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò kí ìyá ẹ̀ mọ́, wòlíì ló sọ wọ́n dọ̀tá. Ló mú fi gba ti orin arábìnrin yẹn, Rachel Ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Jésù, ó ní bí mo ti jìyà lórí ọmọ, kí n má jìyà lọ́wọ́ ọmọ.
Bí yẹn bá jìyà lórí ọmọ, kó má tún jìyà lọ́wọ́ ọmọ.
Ọlọ́run ní já jìyà lọ́wọ́ ọmọ.
Àmín o.
Wọ́n wá ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ abiyamọ máa jìyà lọ́wọ́ ọmọ wọn báyìí.
Ó mà ṣe o.
Torí wọ́n ti gbọ́ ìran èké. Ìyá ẹ̀ ló wà ní ọ̀rọ̀ ẹ̀, máàmì rẹ̀ ni ò jẹ́ kọ́nà rẹ̀ ó rójú. Ṣé wòlíì nìyẹn? Ìfarahàn wòlíì nínú ayé jẹ́ ìfarahàn ìtura, àlàáfíà, ìwòsàn, ìtúsílẹ̀, ayọ̀, ìfọkànbalẹ̀. Wòlíì Sámúẹ́lì, ohun tó fi gégùn fún ọba Sọ́ọ̀lù jẹ́ mọ́?
Kí ni?
Aṣọ wòlíì tó wà lọ́rùn ẹ̀yẹn nìkan ṣoṣo ló ní. Òun ló dẹ̀ wọ̀ for several years.
Aṣọ kan.
Aṣọ kan yẹn ni. Nígbà tí Sọ́ọ̀lù dìímú báyìí, ó kàn dìímú pé bàbá mi kí pé ó fẹ́ faṣọ ya, làṣọ bá ya mà lọ́wọ́, torí pé ó pẹ́ tó ti ń fọ̀ tó ń wọ̀.
Àfọwọ́ ni fi ń ṣe.
Àfọwọ́ ni. Ṣé wòlíì lówó ni? Mo la ti ń rè. Ṣé Jésù ń lówó tó ní kó lọ máa pẹja, kó mówó kó lọ fi sanwó orí? Ṣùgbọ́n lóde òní.
Ṣùgbọ́n kò lack.
Kò Kò ṣaláìní.
Kò ṣaláìní. Ṣùgbọ́n kì í ṣolówó.
Lóde òní, ẹni tí ò bá ti gun mọ́tò ńlá, kó ní ṣọ́ọ̀ṣì ńlá, kó máa fò lókè. I was in America yesterday, in South Africa, nìkan àwọn èèyàn gan ò gbàgbọ́ pé wòlíì.
Ẹ wò pé ah, ó yẹ kí wòlíì lówó lọ́wọ́, pé ẹni tí ó fúnni láṣọ wọ̀, pé ṣé bí tọrùn ẹ̀ ni.
Ohun tí wọ́n fi ń ṣìnà nìyẹn. Àṣẹ ni wòlíì máa ń ní. Kí ló dẹ̀ fà tọ̀pọ̀lọpọ̀ wòlíì ò fi láṣẹ mọ́ lónìí? Ẹ wo ahọ́n mi yìí, mi ò kì í fi ń ṣàwàdà. Ẹ mọ̀ lọ́wọ́ àrà tí mò ń sọ, màá kàn sọ nǹkan mi wẹ́rẹ́. There was a day ẹnìkan ní kí wá fóun lówó kan, ó dẹ̀ di dandan kí n fún lówó yẹn. Mo kàn dúró, mi ní Ọlọ́run gbọ́, ìwọ náà dá sí lọ́rùn o. Níta dẹ̀ fẹ́ fowó ṣe 370, wọ́n dá 70,000, wọ́n kò lè mi lọ́wọ́, wọ́n ní 300 tó kù kí n máa wà. Wọ́n sì mọ bí mo ṣe tó Ọlọ́run, mo níbẹ̀ tí wọ́n ló ṣe. Gbà tó máa di ìrọ̀lẹ́, ẹnìkan pè mí, "Daddy, daddy, ṣé ẹ ti bínú báyìí pé mi ò pè é láti wá? Ẹ ṣeun daddy o. Ah, irú àwọn wòlíì báyìí, ọpẹ́lọpẹ́ yín ló jẹ́ kí n débi tí mo wà yìí. Ẹ ṣé o daddy, ẹ bá mi manage tí mo fi síbẹ̀ yẹn." Ó fi 340 ránṣẹ́, àti yọ 300 ní mẹ́ta ṣe rí pé kò léwu báyìí.
Kò léwu.
Nígbà tó máa dìrọ̀lẹ́ tí mo yọ 300 tí mo fún àwọn èèyàn, wọ́n ní àti mọ̀ pé ó ní ó kàn lóhùn òní ni. Bí bá ṣe wòlíì ṣe ń bò mọ́ ojú bẹ́ẹ̀ lọ.
Bíbò àṣírí ni ti wòlíì.
Bẹ́ẹ̀ ni. Tá a bá lọ́lá jù, á gbàgbé ìpè.
Tí wòlíì bá lọ́lá jù, yóò gbàgbé ìpè.
Kí ló wá jẹ́ kí àṣẹ yẹn múná? Ẹnu mi, ahọ́n mi, obìnrin ẹyọ kan lọ́lọ́run yọ̀ǹda fún mi pé kí n fi kiss. Mi ò lè ṣe báwọn tó kù ṣe ń ṣe. Kì í ṣe pé mi ò lágbára ẹ̀, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ ṣe káṣẹ má bàa jáde lẹ́nu mi, kí n má bàa dàbí àwọn tí ó ní tó wá sábà mi pé kí n gbàdúrà fún wọn. Kí nìdí tó fi wá ń bá mi? Torí pé àṣẹ wà lẹ́nu mi, wọ́n dẹ̀ mọ̀ pé àṣẹ ò sí lára tiwọn. Wọ́n lè gbé ìkan fàájì kalẹ̀ kí mi jẹ kí n mu, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ jẹ, mi ò gbọ́dọ̀ mú, títorí kíni? Káṣẹ má bàa jáde kó lẹ́nu mi. Ẹ wọjọ́ tá ṣe jáde kó lára Samson, ó di ènìyàn yẹpẹrẹ.
Déèyàn lásán.
N tó ń ṣẹlẹ̀ lákòókò òde òní nìyẹn. So ẹni tó bá jẹ́ wòlíì, kì í ṣe lè tó fi ń gbá àwọn ènìyàn. Ó gbé ọkọ̀ dénú ìsọjí, ó fẹsẹ̀ rìn lọ. Olúwa sọ wípé nígbà tí wòlíì kan máa di ńlá, ó empty account ẹ̀ fún ìjọ ẹni, ó ti wá padà di kí ni mi ò fẹ́ dárúkọ tí máa yé gbogbo èèyàn.
Tí ó kílíà, mo ṣe wo fíìmù Àbẹ̀joyè ni.
Fún ìdí èyí, ta ló lè èèyàn 10 tó lè empty account ẹ̀ lórí program tá a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Olúwa sọ pé ìrandí rẹ̀ ò ní ná ọlá yẹn tán. 419 tó kù táwọn èèyàn fi ń gbà àwọn èèyàn nìyẹn. Láyé àtijọ́, àwọn tó wà nílùú òyìnbó, wọ́n máa họ́nà àwọn ìránṣẹ́ Ọlọ́run o. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní èmi gan scam o. Àwọn ọmọ sọ fún pásọ pé àìsàn èmi gan scam o. Wọ́n ní pásọ fẹ́ scam àwọn. You can see. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So wòlíì Ọlọ́run jẹ́ onítẹ̀lọ́rùn.
Bó jẹ́ gàrí ló mu, yóò tẹ́ lọ́rùn.
Tó jẹ́ pé
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ ti sọ pé ó ṣe pàtàkì fún wòlíì láti máa ríran nípa ìlú, nípa àwọn ènìyàn rẹ̀, nípa orílẹ̀-èdè, ohun tí yóò ṣẹlẹ̀ tàbí ohun tó ti ṣẹlẹ̀ tàbí ewu tó ń bọ̀. Àwọn èèyàn, àwọn wòlíì oríṣiríṣi, àwọn ìránṣẹ́ Ọlọ́run oríṣiríṣi máa ń ríran bọ́dún bá ti fẹ́ parí, tá a bá wọnú ọdún tuntun, nípa tí ó ṣẹlẹ̀ lọ́dún tuntun, káwọn èèyàn lè múra lẹ̀. Kódà bí wọ́n bá ń gbá bọ́ọ̀lù gan, mo ti rí wòlíì tó sọ pé ah, bọ́ọ̀lù tí wọ́n gbá yìí, ẹni tí ó ṣe dáadáa rèé.
Arsenal ni ó win.
Bí ó tiẹ̀ púpọ̀ á rí bẹ́ẹ̀. Bóyá ẹ̀yin náà ti láwọn nǹkan kan tẹ́ ẹ ti rí.
Ẹ ṣe. Ègbé ni fún olúwa rẹ̀ tó wí nígbà tí Olúwa kò rán. Ohun tí Olúwa bá dẹ̀ fi hàn ènìyàn ní jẹ́ ìran. Kì í ṣe ohun téèyàn rò àbí téèyàn calculate àwọn situation bó ṣe ń lọ.
Bójú ọjọ́ ti rí.
Ní ìgbà kan, àwọn kan wò wípé ah, àwọn tó wà lẹ́yìn Òbí rẹ̀ pé wọ́n pọ̀ o, Òbí ní ó gbégbá orókè. Ṣùgbọ́n Tinubu ni wọ́n declare, wọ́n wàá gbé wọn lọ kóòtù, Òbí á wá gba nǹkan ẹ̀. Human calculation. At the end of the day, when they failed, they failed all the men of God.
Wọ́n ní kò sí wòlíì mọ́. Mo dẹ̀ tẹ́ jẹ́ kẹ́ tún mọ̀, oríṣiríṣi wòlíì ló wà even nínú Bíbélì. Iná la màmá Èlíjà, wòlíì oníná. Ẹkún la màmá Jeremiah, wòlíì ẹlẹ́kún. Ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ la màmá Micaiah, wòlíì alásọtẹ́lẹ̀. Wọ́n wà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orí orílẹ̀-èdè ní Ẹ̀sìkáyà, I mean Sadekaya.
Sedekaya, ok.
Wòlíì orílẹ̀-èdè ni.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè ni máa Sọ.
Ní máa ń sọ. So oríṣiríṣi iṣẹ́ tá a bá fi rán kálukú, special wà fún Wòlíì.
Bí area of specialization wà fún wòlíì kọ̀ọ̀kan.
So nígbà tí ènìyàn bá ti wá sákò ní ọ́fíìsì, ó fẹ́ rí ìbínú Ọlọ́run. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Wòlíì kan wà nínú Bíbélì, wòlíì aginjù ni. Ilé rẹ̀ aginjù ni. Oúnjẹ tó máa jẹ kó gbúdọ̀ jó oúnjẹ tá a ṣe nígboro. Inú aginjù yẹn ni orí àmọ́ àti kí ló ń pè é, afárá oyin olóúnjẹ. Wòlíì Jòhánù ni mo sọ. Ní ìgbà tó yá, ó kúrò láginjù. Ẹni tó ń pè èèyàn tó ń wàásù láginjù, tí àwọn èèyàn tó lé ní 5,000, 4,000 péjọpọ̀ síwájú ẹ̀.
Wọ́n wàá bá alágéjù tó wà.
Wọ́n wà bá láginjù. Ó wá wòye pé gbogbo àwọn ẹgbẹ́ mi tó kù wà ní city, kí ni mò ń wá nínú aginjù? Mo ti lọ́lá, mo dẹ̀ lágbára tó tó ẹni tó ń gbé láginjù, tó ń kúrò láginjù. Ló bá wọnú ìgboro. Nígbà tó dé inú ìgboro, òun ló fi rí ìran sí Tetraki, Herod Tetraki. Ìran wo lórí? Ṣé mọ̀ pé ọba yẹn fẹ́ ìyàwó àbúrò rẹ̀?
Ìyẹn ọba Hẹ́rọ́dù.
Bẹ́ẹ̀ ni sà. Mẹ́ta làwọn Hẹ́rọ́dù yẹn. Tetraki yẹn ni ẹ̀gbọ́n, Hẹ́rọ́dù ní ìkejì, pẹ̀lú àbúrò wọn tó jẹ́ Hẹ́rọ́dù kẹta. Ṣé Hẹ́rọ́dù ti Tetraki yẹn, òun ló fẹ́ àbúrò ti kejì yẹn. Ó gbà á torí pé ó lọ́lá jù lọ. Ọmọ tó bí fún àbúrò ẹ̀ yẹn ló tẹ̀lé ìyàwó ẹ̀ wá sáàfin. Wòlíì Jòhánù wá bẹ̀ sí wàásù pé ṣó dára kí odindi ọba gba ìyàwó ọba tó tún jàbúrò ẹ̀, tọ́jọ́jọ́ mọ bàbá, ṣùgbọ́n wọn kì í ṣọmọ ìyá? Ṣùgbọ́n kingdom yẹn mẹ́ta ni. Wọ́n wá pé wọn ń kálukú jọba sí bí ìlú yẹn bá ṣe tóbi tó. Ẹ̀gbọ́n pátápátá ló jọba sí Tetraki. Ṣó yé yín báyìí?
Ó yé.
Bí ìwà sọ pé àjọba sóńdó, àjọba sí Ilé Ifẹ̀, Àjọba sí ilẹ̀ Olújì.
Ilẹ̀ Olújì.
Gbogbo èèyàn ló mọ̀ pé Ifẹ̀ tóbi ju Oǹdó nínú ìtàn ni o. Àtúwárí ìlú Nínú ìtàn Yorùbá.
Nínú ìtàn Yorùbá.
Àtúwárí ìlú tó ìlú Oǹdó náà tún yẹ kó ṣe kó tóbi ju ilẹ̀ Olújì, àbí kí ilẹ̀ Olújì tóbi ju Oǹdó. Mi ò pé kan tóbi jù kan o.
Àfiwé. àkàwé.
Àfiwé ọ̀rọ̀ ni. Now, wọ́n wá fi tó tóbi jù yẹn fún Ifẹ̀, wọ́n wá fi fún ẹ̀gbọ́n. Èyí tó tẹ̀lé wọ́n fi fún kejì tó tẹ̀lé yẹn. Ó torí pé ó lówó lọ́lá, ó sì lókìkí ju àbúrò ẹ̀, ó gbà ìyàwó àbúrò ẹ̀ tọmọtọmọ. Wòlíì Jòhánù tó ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn.
Bó sọ.
Bó ṣe yẹ kí wọ ọba, ohun tó ń sọ lágìjù tí wọ́n ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀, ó wá sọ nígboro torí pé ó ti kó lọ́fíìsì ẹ̀.
Bí ìgbà yẹn wá yọjú ràn nù.
Ó yọjú ràn. Ó wá sọ pé kò dáa kí ọba kó mú ìyàwó àbúrò ẹ̀ kó fẹ́. Nínú bá bí ọba, èmi ló fún ní public disgrace. Wọ́n bá gbé Jòhánù, wọ́n lọ jù sátìmọ́lé pé kó wà ń bẹ̀, kó tẹ̀ kọ́gbọ́n díẹ̀ kí tó release ẹ̀. Láàárín ẹ̀ ni wọ́n ṣọjọ́ ìbí ni ọmọ tí ẹni yẹn gbé wá láti ilé kíní ló wá ń jó. Nínú ọba bá dùn pé, ah, ó mọ̀ ọjọ́ tó yìí, sọ ohunkóhun tó bá wù á ní tí dé ìlàjì ìjọba mi, n ó sì fọwọ́ wá búra. Ọmọ yẹn wàá mọ ohun tó lè béèrè. Ó wà lọ bá ìyá ẹ̀, ìyá mi, kí ni kí n béèrè? Ìyá wa sọ pé ọkùnrin tó lọ ń sọ fọba yìí pé kò yẹ kó fẹ́ mi, tí mo dẹ̀ mọ́ ẹ wá síbi tó ti ń gbádùn, ṣáà gbádùn tó yìí níbi tá a wà tẹ́lẹ̀ ni. Ọkùnrin yẹn kò yẹ kó gbé láyé. Sọ fún pé ọba pé ó nílò orí ẹ̀ náà ó pọ̀ kọ́.
Orí ẹ̀.
Nígbà tó máa sọ fọba pé orí Jòhánù, ah, Bíbélì sọ pé inú ọba yẹn bàjẹ́, ṣùgbọ́n torí pé ó ti búra, òun láti ṣe, òun ló fa ikú Jòhánù.
Kò tẹ́ ọba gan lọ́rùn láti pa wòlíì.
Kò tẹ́ ọba lọ́rùn. Ẹ kábẹ̀ dáadáa, kò tẹ́ lọ́rùn. Ní ìgbà tí Jésù, tí Jòhánù sọ pé kó lọ béèrè lọ́wọ́ Jésù, ibi kejì tó ti tún bẹ̀rẹ̀ sí ẹ ṣiṣẹ́ ẹ wá pọ̀ àìṣe Jòhánù.
A jẹ́ pé ìjọba lè fìyà jẹ wòlíì kan tó sì jẹ́ wòlíì Ọlọ́run lóòótọ́.
Tó bá ti kúrò níbi tọ́lọ́run fi sí.
tó Kọjá territory ẹ̀. Ok.
Ṣé mọ̀ pé n tó fa wàhálà bàbá Dáfídì nìyẹn dọjọ́ ikú ẹ̀ tó sì lálàáfíà? Tẹ́ bá wọnú ìwé 2 Samuel chapter 11 verse 1, ó jẹ́ ká mọ̀ wípé Nígbà tí ọdún yípo, ní àkókò táwọn ọba tọ́lọ́ ń pàṣẹ fáwọn ọba kó lọ máa jagun, Dáfídì wà nínú ilé ẹ̀, kò jáde. Ó wá rán Jòábù lórí ogun ẹ̀ kó ṣáájú ogun yẹn. Òru ọjọ́ yẹn ni òru burúkú mú Dáfídì tó wá sí bákólì lókè ilé ẹ̀ tó ń gbatẹ́gùn. Òru kan náà ni òru burúkú yẹn mú arábìnrin yẹn tó fi Ìyàwó Ùráyà yẹn.
Ìyàwó Ùráyà. Ìyàwó Ùráyà.
Tó fi tó náà tó fi Òru yìí mú, ṣùgbọ́n òun ò ní bákólì tó ti lè gbatẹ́gùn, ló lọ wẹ̀ níta gbangba tí àpótílẹ̀ bá dẹ̀ ṣú nílẹ̀ Yorùbá, inú ìta gbangba la ti ń wẹ̀, àkínwẹ̀ ń bedroom.
Bọ́ gbàgede. Ń dami orí.
Ó dẹ̀ bọ́ sásìkò tí òṣùpá wà ń ta.
Ń wẹ̀lẹ́ kùlé.
Lọ́ba bá ń wò látòkè pé ah!
Ọmọ ló pọ́n yìí.
Ló ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀. Ọlọ́run mọ̀ mọ̀ wá dẹ tàkúté fún pé tí n bá ránṣẹ́ lọ́jọ́ mi, má ràn yàn. Ohun tí n bá dẹ̀ rán ẹni kó o ṣe lọ́jọ́ látọjọ́ yẹn ló fa ìbínú wọ ìdílé Dáfídì dọjọ́ ikú ẹ̀, ẹ̀jẹ̀ ò kúrò nílé Dáfídì. Tó ó léwu kẹ́nìyàn kúrò níbi tọ́lọ́run appoint ẹ̀ sí, kó lọ máa torí pé kó lè make ẹ̀, kó lè rọ́nà lọ, kó lọ máa dúró síbi tọ́lọ́run ò pè é sí. Jòhánù wá wò pé wọ́n ti fi òun sátìmọ́lé. Wọ́n gbà ṣebí Jésù tí mo ṣàtọ́nà fún wà láyé, ó yẹ kó lè pàṣẹ gẹ́gẹ́ bí wòlíì, kó lè fi mí sílẹ̀. Ó wá ra ọmọ méjì náà ọmọlẹ́yìn ẹ̀ pé ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé ìwọ ni Mẹ̀sáyà náà àbí ká máa retí ẹlòmíì? Ẹ má dẹ̀ gbàgbé pé òun ló ti fẹnu ara ẹ̀ kéde ní gbogbo ayé pé Jésù ni Mẹ̀sáyà náà. Ṣé kó tó wá padà lọ máa sọ fáwọn yẹn pé kì í tó ń ṣe òun ni? Jésù wá sọ pé ohun àwọn iṣẹ́ ìyanu tẹ́ ẹ bá mi tí mò ń ṣe lọ́wọ́ yìí, arọ́rìn, afọ́jú ń ríran, ó ti tó ẹ̀rí láti lọ sọ fún. Ṣùgbọ́n ó dùn mí, nínú gbogbo wòlíì tọ́lọ́run ti gbé dìde láyé, kò sí ẹyọ kan tó tó John, torí pé wòlíì ẹnìkan ló lànà fún Kristi. Òun la kọ́ pè ní wòlíì.
Òun náà ló baptize Ló baptize ẹ̀.
Jésù Kristi. Kò sẹ́ni tó pọ̀ tó.
So lójú ayé Jésù ni wọ́n pa Jòhánù.
Ẹ máa gbọ́rọ̀ mi. Ẹ máa gbọ́rọ̀ mi. Ṣé ẹ mọ̀ pé for 400 years kò sí wòlíì? Wòlíì tó wá kẹ́yìn ni wòlíì Málákì. Nígbà tó ń febi pa táwọn èèyàn ò fún láti jẹ, tí gbogbo iṣẹ́ Olúwa ti ń dìdàkudà bọ̀, lọ́lọ́run wá stop wòlíì lórí Málákì náà, fi fa àwọn èèyàn rí rí la ó fi yín rí ẹ̀yìn àwọn yìí tẹ́ ò tẹ́bi ń pa àwọn wòlíì mi níṣojú yín kàkà bẹ́yẹn. Ẹ mú díẹ̀, ẹ mú dá mẹ́wàá wá, torí pé ẹ ti ń fìyà jẹ wòlíì mi, kò ní sí wòlíì mọ́. For 400 years there was no prophet again. Wòlíì tó tún wá resurface after Malachi was John the Baptist. Lára àwọn nǹkan tó fi jẹ́ wòlíì tó lọ́lá jù nìyẹn. Òun ló tún wá lọ kéde wíwá Jésù ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Òun ló ṣèrìbọmi fún Jésù tí wòlíì kankan láyé àti lọ́run ò lágbára, tí wọn ò láǹfààní láti ṣe. Ó wá nínú gbogbo wòlíì tá a ti rí, kò sílè tó lọ́lá tó ẹ, ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run, ìwọ ló máa kéré jù. Láyé ló ti máa lọ́lá yẹn, ò ní lọ́lá lọ́run.
Kai kai.
Bí èmi kékeré yìí bá déjọba Ọlọ́run lónìí, mo máa pọ̀ ju Jòhánù lọ. Àyè ibi tó wà yẹn, wọ́n máa sọ Pẹ̀lú tí Bíbélì sọ, àyè tó wà máa sọ pé wòlíì mi ti dé, ó yá, tó sún sẹ́yìn, màá tó gba àyè tó jòkó sí.
Pẹ̀lú tí Bíbélì sọ yìí.
Bí wòlíì mi bá tún dé lọ́rọ̀, wọ́n sọ pé "Ah, ó yá, ẹlòmíì ti tún dé, tó sún sẹ́yìn." Òun ló máa wà nípò ẹ̀yìn jùlọ, torí pé ó fi àyè ẹ̀ sílẹ̀. Tó bá wà nínú aginjù tó wà, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ọba kan gba ìyàwó kan nígboro? He came to the city and he lost his place. So a ò fi ṣe kí ni ó ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ rán mi. Ṣùgbọ́n bí ènìyàn bá wá bá mi, tí n bá gbàdúrà fún ẹ, tólúwa bá fi hàn mí pé nìyẹn ó kú, tí ò bá kú yóò ṣàìsàn.
Àyẹ̀kẹ́ Ọlọ́run yí orí ikú.
Ọlọ́run fàánú gbà ni.
Orí ikú yẹn nìyẹn.
Wòlíì mi, mi ò gbéraga, ó kò nínú ẹni tó ń wá nǹkan tí ò jẹ. About 33 years in service, mi ò lọ́lá, ṣùgbọ́n mo lórúkọ. Mo dẹ̀ maintain orúkọ yẹn torí mi ò sáré owó. Governors tó ti kúnlẹ̀ lábẹ́ mi tí mo ti gbàdúrà fún four state, different state governors ní èdè rí, oríṣi governor mẹ́rin ní èdè rí. Síbẹ̀síbẹ̀ mi ò lọ́kọ̀ tí mo fi rìn, mi ò ní mọ́tò, mi ò kọ́lé. Tó bá já wọn tá à ń wí ló l'opportunity àti meet wọn, wọ́n ti máa gun mọ́tò bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀, torí wọn ò fi rọ́kùn. N tó bá wù ọ́, tó bá ṣe fún mi látọkàn ẹ lọ́lọ́run yọ̀ǹda. Abẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ yìí.
Ó yé, ó clear.
So wòlíì òkè a kì í jẹgba wòlíì torí wípé mo fẹ́ dọlọ́lá.
Ṣùgbọ́n ebi ò kí ń pa wòlíì, wòlíì ò kí ń tọrọ, wọn ò dẹ̀ kí ń kan wòlíì lábùkù.
Ṣé ó yẹ kí wòlíì tún máa ṣiṣẹ́ yàtọ̀ sí iṣẹ́ wòlíì ni? Torí mo rí pé ẹ tún níṣẹ́ kan tẹ̀ ń ṣe yàtọ̀.
Kì í jẹ́ ṣiṣẹ́ kan, mo ní tó méjì, mẹ́ta, mẹ́rin.
Kí ló dé tẹ̀ ń ṣiṣẹ́? Ṣe bí wòlíì ni yín? Àwọn wòlíì táwọn à ń rí wọn ì níṣẹ́ kankan nínú ṣọ́ọ̀ṣì náà.
Ẹ ṣé. Ìdí nìyẹn tí wọ́n fi ń parọ́ mọ́ Ọlọ́run jẹun.
Ẹ wọ́n ní téèyàn bá ń ṣiṣẹ́, yóò distract èèyàn kúrò nínú iṣẹ́ wòlíì.
Ah, ẹni tí ò bá Ẹni tí ò bá fi ẹ̀mí bá Ọlọ́run rìn nìyẹn.
Yóò jẹ́ kọ́kàn ẹ̀ máa yí. Ṣó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa ṣiṣẹ́?
Òun ló sọ. Tí wòlíì ò bá ṣiṣẹ́, yóò jalè. Most especially ohun tí ìjọ dà ní àkókò yìí. Èèyàn, how many great men of God lè rí níta báyìí tí wọn ò níṣẹ́? Máa dárúkọ méjì mẹ́ta, máa dẹ̀ dárúkọ iṣẹ́ tán ní fún yín.
Ẹ dárúkọ.
Bàbá Adébóyè, tí wọn ò níṣẹ́?
Ok, ẹ o gbọ́ pé tíṣà ní ẹ tẹ́lẹ̀.
Báyìí báyìí, wọn ò ní yunifásitì.
Wọ́n ní school.
Wọn ò ní nursery school.
Wọ́n ní.
Wọn ò ní secondary school. Wọn ò ní publishing company. Wọn ò ń ṣèwé. Wọn ò lóko.
Wọ́n á dẹ̀ tún máa bàbá sí ìyẹn náà.
Ẹ wọ́n dẹ̀ oversee gbogbo ẹ̀, àbí wọn ò ṣe? Does it give them any kind of distraction? No. Estate bàbá mi Oyèdépò, odindi ìlú ni. Táwọn ní ilé yìí ẹ̀, bóyá ó lè rí more than 1 billion tó bá sanwó ní January báyìí. Kò lóko, kò ní yunifásitì. Iṣẹ́ wo la tó wá ń sọ? Ṣẹ̀ṣẹ̀ ká lọ roko àbí kò yé mi?
Lọ́wọ́n kí publisher ní.
Publisher ni mí. How many men of God also tẹ́ ń gbórúkọ wọn táwọn náà jẹ́ publisher?
Ẹ̀ ń tẹ̀wé.
Mo ń tẹ̀wé, yes. Tó ní press tó ti ń tẹ̀wé.
Ẹ̀ ń báwọn èèyàn ṣe kàlẹ́ndà, ṣèwé, ṣe Textbook.
Gbogbo nǹkan wọ̀nyí ni mo ṣe bẹ́ẹ̀ ni. Souvenirs.
Mo tún fọgbọ́n polówó yẹn, ń gbowó polówó ọjà o.
Ẹ ṣeun. Lára àwọn àǹfààní tọ́lọ́run ní ká máa jẹ lára irú yín nìyẹn. Lára àwọn àǹfààní orí ọ̀fẹ́ náà ń pè yẹn báyìí. So wòlíì lè níṣẹ́ kó má bàa jalè. Arábìnrin kan, mo wà lórí òkè kan nìbàdàn. Arábìnrin yẹn wá pè mí. Ah, mo ní, "Arábìnrin, mi ò sì mọ̀ yín o." Ó lórí nǹkan náà, program tí mo ṣe lórí tẹlifíṣàn ló ti gba nọ́mbà mi. Ah, mo ní mo wà lórí òkè bí abáyé báyìí nílùú Ìbàdàn. Mo ní tó bá pẹ́ tán títí ìrọ̀lẹ́ ọ̀la, ṣo lè dọ́dọ̀ mi? Ó ní, "Bàbá," ó ní, "mo kàn yín lára tán." Mo ní, "Bo lẹ wà?" Ó ló wà ní Dublin.
Ah.
Dublin ló wà tó dọ̀. Ah, ó ní bàbá lòun kàn yín lára tán.
Dublin.
Dublin.
Orí òkè ńbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìrọ̀lẹ́ ọ̀la.
The next available flight ló bá dé Nàìjíríà.
Really?
Nígbà tó wá dé, mò ń sọ fún pé kan báyìí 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 ló ń ṣẹlẹ̀, tó ń pè ní wòlíì nìyẹn. Kì í ṣe pé tó dé tó ń sọ pé kí ló ṣe ẹ́, kí ló fẹ́, kí ló ń là kọjá.
So, kò yẹ kí wòlíì ṣe mọ̀ béèrè pé ẹ dákun, kí ni problem yín?
Tó bá jẹ́ wòlíì Ọlọ́run, kí ló ń béèrè fún?
Yóò mọ̀.
Àhá, Ọlọ́run ní kí sóun. Mo wá sọ fóbìnrin yẹn, mo ní gbogbo ohun tó lẹ̀ ń là kọjá, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí ni. Kí ni ọ̀nà yẹn? Kó lọ tún ilé bàbá rẹ̀ kọ́.
Kó lọ tún lé bàbá ẹ̀ kọ́. Way forward.
Kó lọ tún ilé bàbá rẹ̀ Way out nìyẹn.
Way out.
Ó lóun máa kọ́ kóun tó padà sí Dublin. Ó lóun ò fẹ́ délé tẹ́lẹ̀. Fortunately enough, ọmọ Ìbàdàn tún ni. Ló bá délé, ló kàn ní ká máa já òkúta, ká máa já gbogbo ẹ̀, ló bá tún lè yẹn ṣe tó ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa padà sí Dublin, ó ń pè mí, ó ní yes, ó lóun gbàgbọ́ báyìí pé wòlíì ṣì wà láyé. Ìyẹn nìyẹn. Ènìyàn kan lóun fẹ́ gba ipò kan ní báǹkì. Governor state yẹn ní interest sípò yẹn. Ó lóun fẹ́ fún lára àwọn olóṣèlú òun nípò yẹn. Ẹnìyẹn wá sábà mi, "Daddy, ipò yóò gbọdọ̀ bọ́ lọ́wọ́ mi." Mo ní tọ́lọ́run bá ní kó má bọ́, já béèrè lọ́wọ́ Ọlọ́run. Làbá gbàdúrà. Ǹjẹ́ mo tó Olúwa sọ fún mi? Olúwa ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó lè rí owó tó tó ₦100,000. Mo á ní, "Arákùnrin, ṣé o lè rí 100,000?" Ọ̀rẹ́ à, bàbá, bó jẹ́ 500,000 má rí. Mo ní 100 tiẹ̀ ni. Kò pẹ́ tí ó ní ẹ̀sà owó yẹn ní ṣé kò ń transfer kí n má kàǹtì wa. Mo ní Olúwa ò ní kó transfer ẹ̀ sí mi. Lọ sínú ìlú tó ti bí ẹ lọ́mọ, ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ tó bá rí tí wọ́n ń kọ́ lọ́wọ́ tó ti parí, béèrè olùṣọ́ àgùntàn yẹn, kó o fún ní 100,000 pé contribution tèmi fún ṣọ́ọ̀ṣì yìí nìyí, kó o dẹ̀ padà sí ibẹ̀ yẹn.
Ìbá àjà aláṣọ funfun o.
Any church.
Kódà kò jẹ́ aláṣọ dúdú, ó ṣáà ti jẹ́ church.
Ó wá ní À, ó ní, "Ẹjọ́ sá, ṣé mo mọ church tó ń kọ́ lọ?" Mo ní mi ò mọ kankan o. Olúwa ò ní kí n tọ́ka ẹ sí anybody, fúnra ẹ lọ. Ló dẹ̀ lọ ṣe kínní yẹn, ó dẹ̀ ṣe tán. Ó dọjọ́ kejì, ó pè mí, ó ní, "Ẹ̀sà, mo dẹ̀ ṣe ohun tó lówà ní kí n ṣe o." Mo ní, "Kí ló wá ṣẹlẹ̀ báyìí?" Ó ní wọ́n ti gba ẹlòmíì sí ipò yẹn. Ó ní wọ́n ti fún letter of appointment. Mo ní tó bá jólúwa ló sọ pé kò ṣe. Mo lẹ́nu yẹn ń tún ọ́fíìsì ṣe díẹ̀ ni. Ẹni tó tí kankan dìlé kó tó dé àpèjọ àwùjọ táwọn èèyàn ti ń retí ẹ̀, tó wá ń bínú pé rẹ̀ kí n ti débẹ̀ láago 7 o. Ìṣẹ̀lẹ̀ tọ́lọ́run fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ sí yẹn. Òun ló jẹ́ kí mọ́tò ẹ̀ ó bàjẹ́ lọ́nà. Ẹ ní ìṣẹ̀lẹ̀ wo?
Ìṣẹ̀lẹ̀ wo?
Ọlọ́run fẹ́ jẹ́ kí ọba àtìjòyè tó ń rò pé yẹ kóun ti débẹ̀ kan tó débẹ̀ yẹn, ó fẹ́ kí wọ́n ṣáájú ẹ̀ débẹ̀ kán lè witness arrival ẹ̀. Nígbà tó bá dé, wá ní ẹni tá à ń retí látàárọ̀ ní ọba wà dìde, gómìnà wà dìde, "You are welcome, sir." Ẹni tó yẹ kó dìde kí àwọn ènìyàn. Program Ọlọ́run ni. Mo ní ènìyàn tún ọ́fíìsì ṣe díẹ̀ ni. Tó bá jẹ́ Ọlọ́run ló ní kí n sọ fún ẹ, ó ṣáà kówó fún mi, ò sì mẹ́ni tó kówó fún. Ló bá ní òkè o. Ẹnìyẹn resume ní Monday. Nígbà tó di Friday, ní ayé àwọn Labour Party ní l'Ondo State, announcement wá wáyé wípé gbogbo ẹni tó bá fẹ́ contest fún House of Assembly Ondo State, pé any post iṣẹ́ tó máa ṣe lọ́kàn lọ resign within 24 hours. Ẹni ẹ̀rẹ́ fẹ́ lọ fún House of Assembly, wọ́n gbà síṣẹ́ ní Monday, ó rí ó kọ letter of resignation lọ́jọ́ Friday. Ó wá lọ submit. Nígbà tó submit ẹ̀ fún wọn, ah, kí ló dé? Ó ní òun fẹ́ lọ contest, òun mọ̀ pé wọ́n máa tètè sọ̀rọ̀ kí ni kó máa sọ pé kọ́ contest àbí kọ́ resign kó lẹ́nu iṣẹ́ tó bá ń ṣe. Lẹ́ni ẹ bá pe Àbújá pé ẹ jọ̀ọ́ sà, ipò yẹn ní tẹ́ni ká fi fún, ó ti fúnra ẹ̀ resign. Wo wàhálà yín sú mi ní branch yẹn, ẹnikẹ́ni tó bá wù yín, ẹ fi sípò yẹn. Ẹni tó dẹ̀ fẹ́ fi yàn sípò gangan ló mú ẹni yẹn wá bá mi pé kí n máa bá òun gbàdúrà, torí pé gọ́vnà ìlú yẹn ó ní interest sípò yẹn, ó dẹ̀ ti pe ọ̀gá wọn l'Àbújá. Ọ̀gá wa sọ pé ẹni tó bá wù ẹ́ máa fi sí. Nígbà tó máa di àárọ̀ Monday, lẹ́ni tó pè mí, "Daddy, praise the Lord." Ó ní mo gbàgbọ́ wípé wòlíì ṣìkù. Kí ló dé? Ó ní ẹnìyẹn resign ní Friday, ní wọ́n ti fún mi letter of appointment láàárọ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ayé àti ọ̀run á kọjá, tó bá jọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ pé wòlíì tó sọ̀rọ̀ náà tí kò ṣẹ, ó ló fi ìkùgbù sọ̀rọ̀, Ọlọ́run kò rán. So we have many fake prophets than the true one. Mi ò pé mi tòótọ́ o. Jọ tí nǹkan bá pa èmi àtiwọ́ tó ń wò mí pọ̀ ló máa fúnra ẹ̀ lẹ́rìí bóyá wòlíì ni mí àbí mi ò kí ń ṣe wòlíì.
Ó dáa, nítorí àsìkò tí ọba wa sọ̀rọ̀ ẹ́, a ti sọ̀rọ̀ nípa wòlíì. Ṣe bí èèyàn fúnra ẹ̀ lè jẹ́ wòlíì ara ẹ̀ náà, yàtọ̀ sí pé àwọn wá bá wòlíì kan, ṣé èèyàn fúnra ẹ̀ lè jẹ́ wòlíì ara ẹ̀?
Ṣé rí, ẹ lè ní ẹ̀mí ìmọ̀ ọkàn, kò sọ yín di wòlíì. Kì í ṣe gbogbo àwọn tó sàsọtẹ́lẹ̀ nínú Bíbélì ni wòlíì. Sọ́ọ̀lù sọ àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n a ò kà á mọ́ wòlíì. Wòlíì obìnrin mẹ́rin péré ló wà ní gbogbo Bíbélì. Ohun tí ìwé ọwọ́ mi tó dálé lórí nìwọ̀nyẹn. A dẹ̀ ní wòlíì 40 Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ̀yin lẹ ṣe ìwé yìí?
Ọdún 8 ni mo fi gbá research ìwé yìí nínú aginjù lórí òkè tí mò ń kọ́ pẹ̀lú àdúrà. Òun ló fi ní ìmísí tó pọ̀.
Ọdún 8 lẹ fi kọ̀wé pélébé yìí.
Ọdún 7 ni mo fi kọ ìwé kékeré tẹ̀ ń wò yìí. Èmi pè é ní odindi Bíbélì nínú ìwé yìí.
Odindi Bíbélì.
Orúkọ ẹ̀ ní Ilé Ìṣọ́ Agbára. Ibi tí at least the first copy tí mo kọ́kọ́ print, over 50,000 copies, kò lu ọdún kan tó fi tán. So gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ ló wà mí báyìí. Ta ni wòlíì tẹ́ béèrè yìí, ó wà níbí.
Gbogbo ohun tá a fẹ́ mọ̀ nípa Bíbélì.
Nípa Bíbélì ló wà ńbẹ̀. Paul mélòó ló wà ní Bíbélì?
Ní bẹ́ẹ̀
Jòhánù mélòó ló wà ńbẹ̀? Jésù mélòó ló wà ńbẹ̀? Ìgbà mélòó lọ́lọ́run sọ iná kalẹ̀ lórí sílé ayé? Báwo làwọn àpọ́sítélì ṣe kú? Báwo la ṣe kọ Bíbélì? Gbogbo ẹ̀ ló wà níbí.
Ó dà, béèyàn bá ẹja bọ́ sórí ọ̀rọ̀ àlá, àlá lílá, ṣé òun náà wà ńbẹ̀? Torí àwọn èèyàn ní ìṣòro pẹ̀lú ọ̀rọ̀ àlá.
Inú ẹ̀ gan ni mo ti máa Inú ẹ̀ ni mo ti máa mú jáde. Mi ò tẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ rárá fúnra mi. Inú ẹ̀ ni mo ti máa mú ọ̀rọ̀ nípa àlá jáde, kẹ́ lè mọ̀ pé ìwé yìí ó kọjá ohun tí à ń wí. Ok, bàbá wòlíì, ẹ máa bá mi ṣí Bíbélì tó bá tó ibẹ̀. Àlá ńlá jẹ́ àwọn ọ̀nà àbáyọ tọ́lọ́run rán sí ènìyàn láti mú èèyàn kúrò nínú ìṣòro. Àlá jẹ́ olófòófó tó ń sọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ fún ènìyàn.
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà táwọn kan sọ pé àlá gọ̀, nígbà táwọn bá lálàá, àlá ò gọ̀. Ìwọ tó lálàá tó sọ pé àlá gọ̀, ìwọ gan ló gọ̀.
Ṣé gbogbo àlá téèyàn bá wá lá ni wọ́n nítumọ̀ ni?
Oríṣi ọ̀nà mẹ́ta ni àlá pín sí. Àlá rere wà, àlá búburú wà. Tí ẹ bá lálàá rere, ó nílò kẹ́ ẹ gbàdúrà, torí kẹ́ ẹ kán tó Olúwa tó fi ẹ̀yìn àwọn kan tuntun rí nínú ìjìnlẹ̀ àwọn òkùnkùn. Wọ́n ń ṣẹ́ lọ́wọ́ láti pa àlá yẹn lẹ́lòmíì fi lálàá pé òun bára òun l'Amẹ́ríkà dọjọ́ ikú ẹ̀ tí ó sì dé airport. Ọlọ́run fẹ́ jẹ́ kó gbàdúrà kó ba lè ṣẹ lórí fi hàn ẹ̀ hàn. Àlá búburú dẹ̀ wà. Béèyàn bá lálàá wípé òun kun ilé lójú àlá, bóńtọ̀ ó bá gbàdúrà dáa, yóò ṣàìsàn. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Tí ẹ bá lálàá pé òun paint ilé.
Bẹ́ẹ̀ ni. Béèyàn bá lálàá pé apá òun gé àbí ẹsẹ̀ òun gé, ikú òjijì ló túmọ̀ sí. Kó yá tètè gbàdúrà. Téèyàn bá lálàá pé òun ò déédéé rí bàtà lẹ́sẹ̀ òun, ó máa la àwọn ìnira kan kọjá níwájú tó máa pọ̀ gan. Lóríṣiríṣi ọ̀nà wa làwọn àlá wọ̀nyẹn túmọ̀ sí. Tí wọ́n bá ṣí fìlà lórí ènìyàn àbí tí wọ́n gba fìlà lórí ènìyàn tó ń wá fìlà ẹ̀ lójú àlá, ó túmọ̀ sí wípé tí ò bá gbàdúrà dáadáa, kò ní rí ògo tó gbé wáyé lò.
Ó ń sin gbẹ́rẹ́ ìpàkọ́ pé lọ gbàdúrà lórí ọ̀rọ̀ ògo ẹ̀.
Lọ gbàdúrà, kò ní rògo lò. Then ìyàwó ilé ẹ, ó máa fi ẹ́ sílẹ̀, ẹ máa jà. Tó bá dẹ̀ jóbìnrin náà sí gèlè ẹ, ọkọ ẹ máa fi sílẹ̀.
Kó gbàdúrà lórí ẹ̀.
Kó gbàdúrà lórí Kó má bàa ṣẹlẹ̀.
kó má bàa ṣẹlẹ̀.
Tí obìnrin bá lálàá pé òun dé fìlà, tọkùnrin lálàá pé òun bá gèlè lórí òun, ó máa ṣègbéyàwó láìpẹ́. So àlá pín sóríṣiríṣi, ìtumọ̀ ẹ̀ dẹ̀ yàtọ̀, ṣùgbọ́n ẹ̀mí ní túmọ̀ àlá, kì í ṣe ohun téèyàn lè túmọ̀.
Àwọn tí máa ń jẹun, bí èèyàn bá jẹun lójú àlá ńkọ́, bí ó jẹ bíi fried rice àti.
Oúnjẹ ojú àlá pín sóríṣiríṣi. Àwọn kọ́kọ́ wà tẹ́ bá jẹ lójú àlá, ó dáa.
Kì í ṣe gbogbo ẹ̀ bá jẹun ojú oorun ní aburú.
Àwọn oúnjẹ kan wà tó dẹ̀ yẹ pé tẹ́ bá jẹ lójú oorun, oúnjẹ ojú àlá bí kéèyàn jẹ̀bà, kó jẹ yán, kó jẹ ìrẹsì, kó jẹ ẹran, kò dáa.
Ok, àwọn oúnjẹ tó dáa lójú
Ohun tó máa ń sábà fà ní ibi èèyàn máa ṣàìsàn. Ẹni tó bá ti ń jẹun lójú àlá, irú oúnjẹ wọ̀nyí, ó máa ń fa àìsàn, ó máa ń fa ìjákulẹ̀ bá iṣẹ́ ènìyàn, kì í jẹ́ kí iṣẹ́ ènìyàn lọ gerege. Gbogbo akitiyan ẹ̀ ò ní tó, àwọn tó mọ̀ jùlọ wọ́n máa máa rí ṣe ń díẹ̀ jùlọ. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ ẹyin lójú àlá, ẹyin sísè, téèyàn lá oyin lójú àlá, téèyàn jẹ èso tó pọ́n dáadáa lójú àlá, bí kó mu sàn, kó jẹ kaṣú, máńgò,
Kó jẹ pọ̀pọ́.
Kó jẹ pọ̀pọ́, àlá dáadáa, ó túmọ̀ sí pé ire ń bọ̀ níwájú ń tán, yóò bọ́ sọ́wọ́ ẹni tá a fà á lọ́wọ́ sókè.
Bí èèyàn bá jà lójú oorun ńkọ́, lójú àlá?
Tó bá ìjà wa pín sóríṣiríṣi, tán bá lù ú, kó lọ múra dáadáa.
Bóyá wọ́n ti fẹ́ sá aládàá báyìí, ó kàn jí ni. Bóyá wọ́n fẹ́ jù sódò báyìí, ó kàn jí ni. Wọ́n fẹ́ tì bọ́lẹ̀ nu mọ́tò báyìí, ó kàn jí ni.
Wọ́n sọ kó múra, wàhálà ń bọ̀ níwájú ẹ̀. Irú ní ọ̀sẹ̀ tó kọjá, mo lálàá láìsí lákòókò kaṣú, mo lálàá pé mo ka kaṣú tó pọ́n tó pọ̀ gan, mo fọkànbalẹ̀ ń jẹ, mo jókòó sábẹ́ igi yẹn, mo ń jẹ. Mo wá sọ fẹ́nìkan, mo ní èèyàn kan dẹ̀ ń bọ̀ tó máa gbé mi sí fún gbogbo ayé, tó máa fi mí hàn. Mo ní wá ṣe é ṣe kó jẹ́ pé wọ́n ń gbé mi lọ Ìbàdàn, gbé mi lọ anywhere, gbé mi lọ Èkó, gbé mi lọ Àbújá ni. Mo níbẹ̀ tó máa, mo rí pé ó máa fi mí hàn fáwọn ènìyàn, tó máa connect mi máwọn èèyàn lọ́dọ̀ọ̀sẹ̀ yẹn. Ṣé ó ti ń ṣe báyìí àbí ó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́?
Ó jọ ń pò tí ń ṣe. Mi ò sì sọ tẹ́lẹ̀.
Ṣé ẹ rí báyìí? Àlá nìyẹn. Ṣùgbọ́n àlá pín sọ̀nà mẹ́ta: àlá rere wà, àlá ibi wà, àlá lásán wà. Kí ló máa ń fa àlá lásán? Téèyàn bá ṣe wàhálà jù látàárọ̀ ṣúlẹ̀, àwa lálá yẹn gan kò tẹ̀ ní rántí. Àlá yẹn adékàlà gàlà gólógóló rárá gàgà. Ó lè ní pé òun ríra àwọn léhun débì kan, òun mọ tó gbẹ̀yìn ohun tẹ̀ lè rántí, torí pé Wàhálà tó ṣe.
bóyá wàhálà tó ṣe.
Téèyàn bá ní akọ ibà, ó máa ń làlákàlà. That is àlá lásán nìyẹn.
Normal, kò túmọ̀ sí pé bóyá.
Kò túmọ̀ sí pé ó máa ṣe àbí kí ibùgà àti rántí ẹ̀ á difficult fún. Tó bá níbà ìgbóná, ó tún máa ń fà á. Bẹ́ẹ̀ nìyẹn bá gbé nǹkan sọ́kàn lálẹ́ kó tó sùn, tẹ́ bá jí, tẹ́ bá sùn tán, tẹ́ bá lálàá, ẹ fi nǹkan yẹn lálàá. Ó lè má wo ṣe gbogbo ẹ̀ o, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà Tó wo mójò sùn.
Bí ẹni tó wo- bí ẹni tó wo mójò sùn. Tó wá ń bá yàn sùn tàbá ń bá sùn lójú oorun.
yóò máa lábàjọṣepọ̀ Lójú oorun.
Ṣùgbọ́n tí àwọn nǹkan yẹn ò ṣẹlẹ̀, tó wá bóyá ó wá ń di lemọ́lemọ́ fẹ́nìkan, bóyá obìnrin kan ó kàn ṣáà rí pọ́n bóun sùn lójú oorun.
Irú ẹni yẹn, Bá ń pe ìlọsíwájú, tó bá ń lò ń gbàǹjo, kò lè rówó ra tiẹ̀. Ìbálòpọ̀ ojú oorun, ìjákulẹ̀, ìfàsẹ́yìn, ìdádúró sójú kan ló máa ń fà fẹ́nikẹ́ni, ìbájọ́ obìnrin, ìbájọ́ ọkùnrin.
Àfi tó bá iṣẹ́ lé lórí.
Àti tó bá ìṣẹ̀lẹ̀ lórí. Bóbìnrin bá ń lárò àlá yẹn, tó bá wà ní ọkọ gan, kò lè gbádùn ọkọ yẹn. Ọkọ yẹn gan, gbogbo iṣẹ́ ló máa kójú títí gbogbo nǹkan. Àwọn tó bá ń lárò àlá yẹn, tó ń gbọ́ mi lórí, tó ń wà lórí amóhùnmáwòrán báyìí, wọ́n mọ̀ wípé wòlíì ló ń sọ̀rọ̀.
Ẹlòmíì, wọ́n máa ń sọ fẹ́lòmíì pé ah, wọ́n bá ń lálàá ojú, wọ́n bá ń lálàá pé wọ́n ń bọ́ sùn lójú oorun, ọlọ́kọ ọ̀run nìyẹn o, sóòótọ́ nìyẹn?
Wọ́n ń pè lọ́kọ ọ̀run. Ẹlòmíì gan, ẹ sọ fún pé lọ́kọ ọ̀run gan, ò mọ̀ bóyá òun lọ́kọ ọ̀run.
Sọ́kọ ọ̀run wà lóòótọ́ ni?
Ọkọ ọ̀run wà o. Ọkọ ọ̀run wà, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ lọ́kọ ọ̀run. Ayé máa fi ń báyàn jà. Ayé máa fi ń báyàn jà, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ tọkọ ọ̀run yẹn, ó tún lọ́nà míì tá máa fi mọ̀. Ẹyọ ẹnìkan yẹn náà máa máa rí gbogbo ìgbà. Ẹyọ kan yẹn náà máa máa rí, ẹyọ ẹnìkan yẹn.
Ẹ̀yin ẹlòmíì yóò ní ẹ wọ́n máa ń bòun sùn lójú àlá, ṣùgbọ́n òun ò rójú ẹni yẹn, tàbí bóun bá tiẹ̀, òun ò tiẹ̀ lè rántí ojú
Àwọn ayé ló wà nídìí yẹn, ayé nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan lè wà tó yẹ pé wọ́n máa máa gbé àwòrán ọkọ ilé ẹ̀ gangan wọ̀, tá a máa rí gbogbo ìgbà. Àwọn ọkọ ọ̀run nìyẹn.
Tọkọ ọ̀run bá wà lóòótọ́, ṣé solution sì wà fúnrú ẹ̀ ṣá? Torí majority àwọn eléyìí tí wọ́n máa ń, àwọn èèyàn tí wọ́n bá pàdé tó máa ní àwọn làwọn lọ́kọ ọ̀run, wọ́n làwọn lọ́kọ ọ̀run, wọ́n á ní wọ́n ti bá wọn lé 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 Kò lọ, wọ́n ló lágídí.
kò ní lọ. Bàbá tó dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú, ayé ló wà ní àárín wọn, ìyìn ní forúkọ rẹ̀. Kí ló jẹ́ ìjìnlẹ̀? Ọ̀rọ̀ yẹn jìnlẹ̀, àdìtú ńlá ni. Àti ìmọ̀ye àwọn èèyàn tó máa ń wá sọ́dọ̀ mi níbí, àwọn Maria ó lọ́kọ̀ ọ̀run, ó ń dádì, wọ́n ti lé lélẹ̀, ó ní kò lọ ni. Mo ní à ó lè fi ohun tó mọ̀ gẹ́gẹ́ bí wòlíì tẹ́lẹ̀ kó fi lé ọkọ̀ ọ̀run kó lọ.
Wọ́n máa gbé sùn lọ sódò.
Béèyàn bá wá tó bá ní òun tí bá rí pé ó lọ́kọ̀ ọ̀run tó lùwà fi hàn mí, máa gborúkọ ẹ̀, máa ní kó máa lọ. Ó lè gbà mí lọ́jọ́ 3. Máa pe ọkọ ọ̀run yẹn, kí ló fẹ́ gbà lọ́wọ́ arábìnrin yìí? Kò filẹ̀. Kí ni èèwọ̀ tárábìnrin yóò gbúdọ̀ ṣe tó sá fún pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run? A ní èmi lè ní kò gbúdọ̀ jọ̀gẹ̀dẹ̀ pupa, kò gbúdọ̀ fi epo pẹ̀lú àdín para, òun wá kórìíra ẹ̀ ní kíní kan ìkẹyìn láwàá lò fẹ́ nìyẹn. Ènìyàn wà sá fún torí pé ó ti da ìmùlẹ̀ wọn gbà yẹn. Àṣírí ńlá ni, ìjìnlẹ̀ ni.
Kí ni máa ń fa níní ọkọ ọ̀run gan? Éèjì wo ni ọkọ ọ̀run máa ń dé? Ìgbà wo ni wọ́n jọ ń ní tóòsì ara wọn?
Nǹkan tó ń fa ọkọ ọ̀run, nǹkan méjì mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, nípa àwọn tí wọ́n jogún òrìṣà ìdílé wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nípa àwọn ìlòkulò ohun ayé. Ìwé Jacob orí 4 ẹsẹ̀ 4, ó ní ká má yẹ tàn yín jẹ, ẹ̀yin panṣágà ọkùnrin, ẹ̀yin panṣágà obìnrin, ìbárẹ́ ayé ni ìṣọ̀tá Ọlọ́run. Ṣé rí gbogbo ohun tó fi ń ṣoge yẹn, láti inú omi náà ti invent yẹn.
Gbogbo àbí ọ̀pọ̀?
Gbogbo ẹ̀. Àwọn imitation wa lè wá o. Imitation lè wá pé kíní yìí ń tà. Irú àwọn ẹlẹ́yìndòdò tó ń tà wọ̀nyẹn, ṣèbí àṣírí àwọn kan tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn náà ṣe imitation tí wọ́n á package ẹ̀ sínú ike àwọn tó ti gbajúmọ̀. Torí ìpolówó ni ìfẹ́ fẹ́ ń dárúkọ. Tí wọ́n dẹ̀ máa fún àwọn èèyàn ní ìjẹkújẹ, but the original one. Ó kè é jẹ́ fún yín ní àpẹẹrẹ kan. Mo lọ ṣe mọ́tò lọ́dọ̀ mẹkáníìkì mi ní extreme edge of the town. Àwọn kan wá wá, wọ́n ta gold, pure gold. Wọ́n ní promo ni pé company wọn sọ pé káwọn lọ ṣe promo. Ẹgbà, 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 èló ni? Wọ́n ní 1,000, 1,000 gold.
Góòdù.
Wọ́n dẹ̀ ń fi kinní yẹn cross dẹ̀ ní pendant yẹn, cross ni. Wọ́n wá fi kinní yẹn ha ilẹ̀. Wọ́n ní kí wọ́n bu petrol wá lọ́dọ̀ mẹkáníìkì yẹn. Wọ́n ju kinní yẹn sínú petrol, wọ́n tún mú jáde, ṣe ló ń dán sí. Wọ́n fi ń halẹ̀, ṣe ló ń tan ná wọnawọna. 1,000 ní ẹ̀. Mo ní kán fún mi, mo fẹ́ rà kan, ìwádìí lèmi fẹ́ ṣe. Mo wá fún wọn 1,000. Gbogbo èèyàn ń rà á bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ń fi sọ́nù lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti ń fi sọ́nù. Mo wá wo Mo wá wo gold yẹn, lóòótọ́ ló ń kanná. Wọ́n ní kò lè bó, wọ́n ní kó máa fi sọ́rùn sùn, kó máa fi sọ́rùn wẹ̀, wọ́n ní kó fi sódà wẹ̀, pé kò ní bó. Mo wá ń wò ó, gold ò lè wá lọ́pọ̀ tó yìí, nǹkan kan wà ní díẹ̀. Mo wá dì í mú, ẹ̀mí mímọ́, bí n bá sì jẹ́ ìkan náà àwọn àyànfẹ́ rẹ tó pè ní wòlíì lóde ayé, fi àṣírí tó ń bẹ nínú kíní yẹn mi. Nígbà tí màá láwọ́, mo wá mo báyìí, mo ṣe báyìí. Ẹ̀mí Ọlọ́run ní kí n wo pendant yẹn. Mo wo pendant yẹn, cross yẹn, but cross yẹn, ọ̀rọ̀ ni wọ́n kọ sí.
Ọ̀rọ̀ wo ni ẹ wá kọ sí?
Ọ̀rọ̀ wo tó wá kọ sí òun ni ẹ jẹ́ n fi hàn yín. Wọ́n wá kọ Natas, Natas. Wọ́n tó wá kọ Natas, bó ṣe jẹ́ cross ni.
Natas.
Natas.
Okay.
Wọ́n á ní, Olúwa, kí ni ìtumọ̀ ẹ̀? Olúwa ní kí n sorí ẹ̀ kodò. Mo wá sorí ẹ̀ kodò, mo wá rí Satan, Satan. Abẹ́rẹ́ ohun tí mo rí, mo wá rí cross yẹn, ẹ̀rí báyìí ká padà lọ, kí ni?
Satan.
Kí lélẹ́yìí?
Satan.
Mo wá rí Satan, Satan. Mo ní ẹ̀mí mo ṣe kí wàá ní ìtumọ̀ ohun tí Satan fẹ́ ṣe. Ó ní gbogbo ẹni tó bá ti fi kíní yẹn wọ ọrùn ló fẹ́ wọnú ìmùlẹ̀ pẹ̀lú ẹ̀ unknowingly.
Láì mọ̀.
Láì mọ̀. Ilé ó dàbí network fóònù níbi tẹ́ bá ti mú SIM card MTN dé, MTN àtọ̀ yín wọnú yàrá débẹ̀. Ilé tó bá ti wọ̀, Sátánì á ní access. Wọn ò bá máa pe ohun tó ju Jésù nínú ilé yẹn, á ní ohun èlò mi ń bẹ nínú ilé yìí.
Pé kì í ṣe
Àti wọ́n ti wọnú ìmùlẹ̀ unknowingly.
Pé nípa àwọn nǹkan téèyàn ń wọ̀ sọ́rùn, téèyàn ń fi sára àti téèyàn ń jẹ, èèyàn lè wọnú ìmùlẹ̀ pẹ̀lú ẹ̀mí òkùnkùn láì mọ̀.
Ìmùlẹ̀ ni. Ìmùlẹ̀ ni. Ìmùlẹ̀ ni. Bèbè táwọn obìnrin yẹn, ẹni pé àwọn obìnrin ló máa ń sábà lọ́kọ ọrùn yẹn jù. Tẹ́ bá ti gbọ́ pọ́kùnrin ní òun náà, oníṣekúṣe ọkùnrin ni. Nínú bèbè tó ń fi sídìí yẹn, ìyẹn tó ń fi sétí yẹn, ṣéǹ tó ń fi sọ́rùn, powder tó ń lò yẹn, gel tó ń lẹ̀ sórí wọn yẹn, gbogbo ẹ̀ tó ń dín wọn yẹn, ìmùlẹ̀ ni wọ́n fi ń mú wọn wọ̀ unknowingly to them.
Irun tó ń dé.
Ẹni tí ò lálàákàlà rẹ̀ ábìrì kó ń bẹ̀rẹ̀ sí ń bá ẹni tó bá dẹ̀ ti yàn fún lọ́hùn pé wò ó, ẹran wa ti pa ìyàwó ẹ nìyẹn tó fẹ́. Ìgbà tó bá wù ní ó máa wọlé tí ó máa bá alájọṣepọ̀.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí.
Yóò sì máa gba ire tàbí gba àwọn nǹkan pàtàkì.
Àgbà Àsìkí ẹ̀ òun náà máa ń padà lò nísàlẹ̀ omi.
Àwọn agbára kan wà nísàlẹ̀ odò.
Ah, àti ilẹ̀ méje pẹ̀lú.
Táwọn ẹ̀mí kan ń rá bàbà.
Àwọn tó wà ní ìsàlẹ̀ omi pọ̀ ju àwa tá a wà lókè rẹ̀ pẹ̀. Tẹ̀bí gbà tí kọ̀ọ̀kan nu wọn bá jẹ̀ wá sókè lẹ́ ń pè ní mermaid.
Màmí wọ̀tá. Àwọn èèbó náà gan ń tọ́ka sí pé màmí wọ̀tá wà, ṣùgbọ́n kò sí proof kankan, wọ́n kàn ṣáà ń sọ náà ni.
Proof wà, ṣebí wọ́n gbé kalẹ̀ ní ọjọ́ 3 tí wọ́n show ẹ̀ live on Facebook.
Wọ́n sọ bẹ́ẹ̀ Nínú arí inú fídíò.
So ó wà.
Wọ́n bá Google ẹ̀, nígbà bá Google ẹ̀ là ń gbìyànjú àti sọ. Nígbà bá search fún online.
Ó wà. Ṣe mọ̀ pé wọn ò tí ì update ara wọn débẹ̀ ni. Ó wà.
Ṣùgbọ́n Yorùbá gbàgbọ́ tipẹ́tipẹ́.
Ó wà.
Yorùbá gbàgbọ́ tipẹ́tipẹ́.
Ó wà. So kò sírú obìnrin bẹ́ẹ̀ á wọnú ìmùlẹ̀ láì mọ̀, wọ́n á dẹ̀ fà á fún ọkọ kan. Ẹ wá wo ohun tá à ń sọ yìí, ọmọ mi lẹ́gbà tó ti wà ní kékeré báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀. Dé àwọn kan wà tẹ́ ẹ̀ mọ ìran wọn, àwọn èèyàn bíi Elijah tá ò mọ bàbá, tá ò mọ ìyá wọn, bíi Mekisedeki tá ò mẹ́ni bí wọn, tẹ́gàrí pé wọ́n á rent ilé ládùúgbò wọn, tí wọ́n dẹ̀ jẹ́ pé ọmọ omi ni wọ́n. Wọ́n wà wọ́n ọmọ yín kékeré, wọn ní ìyàwó mi, wọn ní wọ́n bá ṣeré, èyí náà rò pé wọ́n bá wọn ṣeré. Wọ́n ní ṣé wàá fẹ́ mi? Á ní màá fẹ́ ẹ. Ó ti mú wọnú ìmùlẹ̀ Ọ̀nà ilé.
Ìmùlẹ̀. A jẹ́ pé irú tó ṣẹlẹ̀ inú ńgbà nǹka Bíbélì ń jò ní wípé àwọn ọmọ Ọlọ́run sọ̀kalẹ̀ látọ̀run, wọ́n ní àwọn bíi áńgẹ́lì kan sọ̀kalẹ̀ látọ̀run ńgbà kan, wọ́n ará àwọn obìnrin tí ń wẹ̀, wọ́n sì bá wọn lò pọ̀. A jẹ́ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ míì náà tún sì ń ṣẹlẹ̀ dùn nínú.
Bàbá kan sọ story kan, ó ń lọ́dọ̀ àáfàá tó ń gbé dàgbà. Ohun tóbìnrin bá ń wá ọmọ tí ò rọmọ, ó ní wọ́n á sọ pé kó lọ gbin iṣu kan sí ẹ̀kúlé ẹ̀. Tíṣu yẹn bá ti ta tán, bá ti mu iṣu yẹn ló máa sè fún tá a jẹ tá a fi bímọ. Ṣé ọmọ látọ̀run ló wá yẹn? Á dẹ̀ bí ọmọ yẹn life.
Ibo fúnra ẹ̀ ló gbé iṣu sẹ́kùlé ibo ló lọ.
Àkúlé bàbá yẹn gbà tó bá ti parí iṣẹ́ sí lára.
Ó fi sẹ́kùlé Bàbá, ok.
12 gbìn, àwọn awùkọ̀ fún ajẹ́ ìkan wà níbẹ̀. Tí wọ́n bá dẹ̀ gé kan tó kù yẹn, ọmọ yẹn á ní problem níbi tó wà. Tí wọ́n bá là á báyìí, ọmọ yẹn á ní accident ojú ibi tó ń là yẹn á dẹ̀ là níbẹ̀. Gbogbo àwọn tó bá bá wa mọ́tò lọ́jọ́ yẹn, gbogbo ọ̀nà ò farapa nú ọkọ̀. Ẹ ìkan wà nú ayé yìí.
Ayé tóbi ju bá a ṣe ń fojú rí. Ìdí nìyẹn tó ń kálukú, ẹni tó bá fẹ́ tẹ̀lé Ọlọ́run, kó tẹ̀lé pẹ̀lú inú kan, kó sì kún fún àdúrà.
Ayé lọ́rìn.
Ọlọ́rìn, ọlọ́rìn.
Ayé kẹnu.
Bẹ́ẹ̀ ni.
Ká súnmọ́ Ọlọ́run.
Ká súnmọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ẹ ń sọ̀rọ̀ nípa àlá. Àti débi tí oúnjẹ, àti sọ̀rọ̀ lórí ìbálòpọ̀.
Béèyàn bá mu èso lójú àlá, ó dáa. Oyin, kéèyàn lá oyin lójú àlá, ó dáa.
Kò sí kẹ́ni mọ́ bẹ̀rù, kó lọ gbàdúrà ni.
Kó lọ gbàdúrà kí n tó ń bọ̀ wá kó lè tó lẹ́nu. Lọ́jọ́ tí mo ká kaṣú báyìí last week ni, mo dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà, mo bẹ̀rẹ̀ àdúrà, má jẹ́ kí àwọn tó rí ní tí mo rí bí èmi ṣe rí nínú ìran, àwọn tó tún padà rí nínú ìran, má jẹ́ kán yí i padà. Gbogbo ohun tí ò bá ná ìwọ Ọlọ́run láti mú wá sí ìmúṣẹ ni kò ṣe, torí o ò ní bẹ̀rẹ̀ ohun tó ò ní parí ẹ̀. O ti bẹ̀rẹ̀ eléyìí, o gbúdọ̀ parí ẹ̀. Òun ló ṣe lọ́sàn-án yìí.
Olúwa ṣeun. Ẹ bí èèyàn bá wá lálàá wípé òun rólógbò lójú àlá ńkọ́? Àwọn kan máa ń ràlá rólógbò.
Àwọn ẹlẹ́yẹ ń dọdẹ rẹ̀, kó lọ gbàdúrà dáadáa.
Ẹnìkan ló ń lálàá ńjọ́ kan, bó ṣe wá rí ológbò òun, wọn lólógbò ń pa màálù. Àwọn Fúlàní wá ń lé ológbò. Bó nǹkan ṣe rí ológbò ní pé ológbò tẹ́ ń lérè tẹ́ ẹ fẹ́ pa, ó bá nà sí ẹ pé ẹgbẹ́ ológbò yín ni wọ́n ní, ah, ó tiẹ̀ kárí báwọn ọmọ dáadáa, ìwọ lọ pákó jẹ́ ń tiẹ̀.
Kẹ́nìyẹn gbàdúrà dáadáa, torí àwọn ayé fẹ́ dárúgùdù kan sílẹ̀ tí ó máa kó làásìgbò bá ìlú, ṣùgbọ́n kó ń wà kíáfù, àṣírí tó bá wà lọ́wọ́ ẹ̀, kó má fi fáyé. Ẹni bá tọ́jú àṣírí sí lọ́wọ́, kó má sọ fáyé, tó tán bá sọ fáyé, wọ́n ó pàdé. Kó tọ́jú àṣírí yẹn, tó bá ti má jẹ́ wọ́n gbọ́ o, kó tọ́jú ẹ̀. Bóyá jẹ́ nìyẹn, olótù.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn tọ́ ẹ̀yìn, nǹkan ìjìnlẹ̀ míì wo ló tún wà ní òwe yìí náà?
Ah, ṣáà lè sọ tán.
Ẹ kákan fẹnu bà á fẹ́rẹ́fẹ́ fẹ́rẹ́fẹ́.
Ẹ jẹ́ nípa ìwé yìí báyìí. Hey.
Ah, àwọn kan báyìí wọ́n sì ń gbọ́ ẹ, wọ́n ń ṣe bí káwọn náà gẹ́ẹ̀tì ìwé yìí.
Oríṣi ẹyẹ tí Bíbélì dárúkọ ni ẹyẹ orire, àparò, ìwó, idì, òwìwí, Ògòǹgò, ológè, akọ, alápàǹdẹ̀dẹ̀, ológòṣe, àti ibi tá a ti rí inú Bíbélì, ibi tó wà.
Ẹyẹ ìwó, ẹyẹ idì.
Dove, crows, ravens, eagle, owls, ostrich, peacocks, storks, swallows and sparrows.
Jésù mélòó ló wà ní Bíbélì?
Mẹ́ta ni ó wà mí, ó ní Jésù mẹ́ta ló wà ńbẹ̀. Jòhánù mẹ́rin ló wà ní Bíbélì. Maria mẹ́fà ló wà ní Bíbélì. Ibi tó dẹ̀ wà, ó wà ní ìwé.
Àwọn Bible verse tó sọ̀rọ̀ nípa ibi tó ń kálukú
Bẹ́ẹ̀ ni. Wòlíì obìnrin mẹ́fà ló wà ní Bíbélì, ó ní ibi tẹ́sí ti rí wọn: Miriam, Huda, Anna, Deborah, Nathaniel àtàwọn ọmọ Philippi mẹ́rin.
Ìyẹn mélòó?
Wòlíì ọkùnrin jẹ́ 40, orúkọ wọn sì ní gbogbo orí òkè tí Bíbélì dárúkọ àti ibi tó wà ní Bíbélì, ó wà ní ìwé. Báwo ni Elisha ṣe gba ìṣẹ́po agbára Elijah méjì?
Báwo?
Elijah ṣe iṣẹ́ ìyanu 16, Elisha ṣe iṣẹ́ ìyanu 32. Iṣẹ́ ìyanu kọ̀ọ̀kan tí Elijah ṣe tó fi pé 15 yẹn wà níbí, 16 yẹn wà níbí.
Pẹ̀lú Bible verse tó sọ̀rọ̀ nípa ẹ̀.
Pẹ̀lú Bible verse tó wà níbẹ̀.
Tó prove ẹ̀.
Ó wà níbẹ̀. 32 iṣẹ́ ìyanu tí Elisha ṣe, ó ṣe 31 láyé. Nígbà tó kú tán, eegun rẹ̀ jí òkú dìde. Ibi tó wà ní Bíbélì àti bó ṣe jí àti iṣẹ́ ìyanu tó ṣe, gbogbo ẹ̀ wà níbí báyìí. Gbogbo òwe tó pa nínú Old Testament tó wà níbí, iṣẹ́ ìyanu gbogbo tó ṣe nínú ìwé Acts of Apostles, òun lẹ̀ ń wò yìí.
Ẹhẹ́n, mo rántí.
Orí òkè kan wà ní Bíbélì, wọ́n pè ní orí òkè Gẹ́rísímì. Olúwa ní tán bá nígbàkigbà tán bá ti fẹ́ gbàdúrà, tán wá ìbùkún, kó gorí òkè yẹn lọ, orí òkè Gẹ́rísímì. Orí òkè kan tó wà tá pè ní orí òkè Ébálì. Nígbà tán bá fẹ́ fi ẹnikẹ́ni gégùn, kó sọ láàárọ̀, kó dẹ̀ rí bẹ́ẹ̀ kílẹ̀ tó ṣú. Wọ́n ní kó gorí òkè yẹn lọ, orí òkè Ébálì. Ó wà ń bí báyìí. Ibi tó sọ bẹ́ẹ̀ ní Bíbélì, ó wà ní ìwé ọwọ́ mi.
Mo rántí pé ẹ sọ̀rọ̀ nípa oyin.
Fífi ọ̀nà tá a lè gbà fóyin ṣe wòsàn.
àti ìtọ́jú ara ẹni.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bí báyìí. Àwọn onírúurú àwọn àìsàn kan wà tó yẹ pé ẹ kàn lo oyin pọ̀ mọ́ àwọn nǹkan kan tẹ́ ẹ lè rí lágbègbè yín.
Fáwọn fáfàní àwọn èèyàn wa, ẹ sáré ẹ fán bíi mélòó kan.
Láti inú ìwé àbí?
Ẹ fán bíi mélòó kan.
Fífi
Àlá àti ìtumọ̀ wọn náà wà ńbẹ̀. Ìtumọ̀ àlá.
Àlá àti ìtumọ̀ wọn ó wà ńbẹ̀ tó bá àlá àti ìtumọ̀ ni.
Ẹja lọ sí Tóyin Àwọn tó bá rà wéyìn wọn mọ̀.
Wọ́n mọ̀ Dá àwọn orúkọ ńkọ́, ẹ sọ nípa orúkọ náà.
Wọ́n mọ̀ o.
Àwọn orúkọ táwọn èèyàn ń jẹ́, ṣé orúkọ ní ìtumọ̀ kan nínú ayé èèyàn ni?
Bí
Ẹja bóyá ká kọ́kọ́ lọ sí torúkọ ná bẹ́ẹ̀ yẹn torúkọ yẹn.
Bí Kòkúmọ́ ṣe ní ìtumọ̀ nílẹ̀ Yorùbá, tóyìnbó kọ́kàndé kó gbẹ́ nìkan tó ń jẹ́ Kòkúmọ́, kó náà lọ sọmọ ẹ̀ ní Kòkúmọ́, gbogbo alamọ̀ ẹ̀pá àbíkú ló ń jẹ́ Kòkúmọ́ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lórúkọ náà ní ìtumọ̀. Orúkọ tẹ́ ń jẹ́ wọ̀nyẹn, gbogbo ẹ̀ ló nílùú tó ti mú wá, tó lè jẹ́ èdè wọn ni wọ́n fi sọ orúkọ yẹn tó ní ìtumọ̀ lédè wọn.
Ẹ̀yẹ ìjà wò.
Irú Stephen báyìí, Adé ní jẹ́ Stephen.
Adé ló ń jẹ́ Stephen.
Bẹ́ẹ̀ ni. Mo kọ àwọn oríṣiríṣi àwọn orúkọ síbí báyìí tó yẹ pé Deborah báyìí, mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣe fún wa orúkọ àwọn obìnrin nìyí báyìí.
Ẹ̀hẹ̀, ẹ̀yà.
Abigail ní orísun ayọ̀.
Orísun ayọ̀ ní ìtumọ̀ Abigail.
Rebecca báyìí.
Inú èdè Hébérù náà ti yọ.
Inú òde Hébérù náà ti yọ. Rebecca báyìí, ọmọ màlúù ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè Hébérù.
Ọmọ màlúù.
Rachel, àwọn tó ń jẹ́ Rachel, abo àgùntàn ní jẹ́ Rachel.
Inú èdè wo náà ti yọ?
Inú èdè Hébérù náà ti yọ yẹn. Ṣẹ́gẹ́dì gbogbo nǹkan wọ̀nyẹn. So onírúurú àwọn orúkọ wọ̀nyẹn lẹ́ ń wò wọ̀nyí, wá wo tiẹ̀ níbẹ̀.
Bí ẹ̀ máa ń jẹ́ Star ńkọ́?
Monica. Monica, ǹjẹ́ mọ̀ pé Monica, àbíkú ló ń jẹ́ Monica?
Àbíkú ni Monica.
Bẹ́ẹ̀ni.
Inú èdè wo náà ti yọ?
Ó ní ọ̀nà ẹ̀wọ̀n bíbáyìí láti inú èdè àwọn Faransé, Gẹ̀ẹ́sì ẹ̀.
Gẹ̀ẹ́sì. Bí ẹ̀ bá ń jẹ́ bẹ́ẹ̀ bíi Dọ́kàsì, ǹjẹ́ wo Dọ́kàsì? Òkè orí ọ̀fẹ́.
Ẹ ti rí Dọ́kàsì ńbẹ̀.
Inú èdè Greek náà ti yọ yẹn.
Inú èdè Greek náà ti yọ.
Bí ẹ̀ bá ń jẹ́ Rita, àǹtí Rita.
Ọlọ́gbọ́n ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́gbọ́n, àwọn tó sórí rẹ̀ Greek.
Greek ni.
Àǹtí Edith, ẹ̀bùn iyebíye.
Ẹ wo Deborah, oyin ló ń jẹ́ bẹ́ẹ̀.
Edith. Oyin. Inú èdè Greek náà ti yọ.
Bẹ́ẹ̀ni.
Doris, Doris Simon.
Ìbejì ni o.
Ìbejì.
Ṣé ẹ rí báyìí?
Ìbejì ń Doris.
Bí bàtà bá kà sọ pé Táyé tàbí Táíwò, Kẹ́hìndé, ẹlòmíì akadẹ òdèrè wọ kò bá pèjì tán torí pé wọ́n ti ń jẹ́ bèjì.
Antonia ń dáná o. Ah, mo sì rí Antonia ní Angela. Òkè ọlọ́gbọ́n ni Angela nínú èdè Greek. Flora, òdòdó. Florence, dàgbà sínú àlàáfíà nínú èdè Latin.
Bẹ́ẹ̀ni.
Flora náà nínú èdè Latin.
Edith.
Edith.
Ẹ̀bùn iyebíye.
Ẹ̀bùn iyebíye. Angela mo ti ń wá tàbí Antonia, iyì tó pọ̀, Latin.
Esther tẹ́ ń sọ lẹ́ẹ̀kan ni. Esther tẹ́ ń sọ lẹ́ẹ̀kan ni, ìràwọ̀.
Esther, ìràwọ̀, English.
So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká tó bá fẹ́ kọ́ pè mí. I can give you soft copy and I can give you hard copy.
PDF. Okay. Báwo làwọn ṣe lè get ìwé?
Àtọ́ bá pè sórí nọ́mbà mi.
Ẹ pè nọ́mbà yẹn.
080, ọkọ lọ sórí WhatsApp, that same ìwé nọ́mbà tí mo fẹ́ pè.
WhatsApp nọ́mbà ní kẹ́ ẹ pè.
08038348058.
Ẹ tún tún pè.
Àwọn ènìyàn kan ní mo ń yánu. 08038 34 80 58.
38 34 80 58. Nípa ti ìwòsàn.
Fífoyín ṣe ìwòsàn.
Ẹ sáré sọ bíi méjì sí mẹ́ta káwọn èèyàn láwọn àìsàn tó common táwọn èèyàn ò mọ ọ̀nà àbáyọ tán dẹ̀ náwó ojoojúmọ́.
Tí ènìyàn bá wà nípò ìrọbí tó difficult fún tí ò tètè bímọ yẹn, tó ń pariwo kò mọ bímọ ẹ, daddy, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, kò nílò kọ́kọ́ wúra amúwèé níbi tó bá wà, kán lọ wá oyin original, kán bá ti bù sínú cup, kán ka Psalm 33, Psalm 11, Psalm 28 sí. Lẹ́yìn àdúrà, kán ra fún obìnrin ẹni síbí 4 mu. Within 5 minutes, ó máa bí ọmọ yẹn.
Síbi 4.
Mo ti lò, mi ò lò, máa ti lò fún àwọn èèyàn tó lé ní 50.
Tó dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Wọ́ọ́rọ́wọ́ ní ire àti bí ó tẹ̀léra wọn.
Ìmí ìwo ló tún wà ń bẹ̀?
Téèyàn bá ní asthma, á ní ìdá oyin ìlàjì ìgò.
Ok, tó jó gidi.
Bẹ́ẹ̀ ni. A pò mọ́ òróró ìgò kan, òróró jíjẹ ni ò tó da, castor oil tó da.
Ṣé tí ò ní cholesterol?
Tí ò ní cholesterol. A kà Psalm 91, 89, 127 sí. A máa lò lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ibi tí àìsàn yẹn máa gbà lọ nìyẹn.
Ìyẹn.
Ìyẹn téèyàn bá ní asthma.
Ikọ́ sèmísèmí.
Sèmísèmí.
Asthma. Èwo ni irun tó ń já tẹ́ ẹ kọ́ yìí?
Tó bá tún wá wá orógbó, kó rẹ̀ sí wẹ́wẹ́, kó dà á sínú omi ọsàn, kó rẹ̀ fọ́jọ́ 3, kó máa mú díẹ̀ díẹ̀, asthma yẹn lọ nìyẹn.
Orógbó, kán gé orógbó sí wẹ́wẹ́ sínú omi ọsàn wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n tún pe kíní omi ọsàn wẹ́wẹ́.
Sómi ọsàn wẹ́wẹ́ ni àbí?
Wọ́n tún pe kíní kan ní Wonderful Cola. Ṣé ẹ mọ̀?
Èmi ò mọ Wonderful Cola.
Kán débi tó ti ń ta kíní, wọn wá ní wọ́n fẹ́ ra Wonderful Cola, bí obì ayé àtijọ́ yẹn ni. Wọ́n mú kán rẹ̀ wẹ́wẹ́, kán pè àpọ̀ mọ́ orógbó yẹn, kán dà sínú omi ọsàn wẹ́wẹ́.
Omi ọsàn wẹ́wẹ́.
Wọn ò ní gbúrò asthma yẹn mọ́.
Asthma ó sá lọ.
Sémi-sémi yẹn á lọ láíláí.
Irun tó ń já ńkọ́, ṣàìsàn kan nìyẹn náà?
Tí irú ọmọ ẹ̀pọ̀ àwọn obìnrin kan wà tí wọ́n Tí irun wọn ń já, tí wọn kì í nírun, kọ́ lọ ra ẹ olóòtú, ẹ jẹ́ kọ́ lọ ra
Ok, tí irun wọn bá ń já. Kọ́ lọ ra wíì kọ́ fún gbogbo àṣírí tán bí.
Tinú bá ń kùn ní gbogbo ìgbà, the high blood pressure náà wà ń bẹ̀, ọ̀sà lélẹ̀.
Ẹ̀hẹ̀, tí ọ̀sà òun ìyẹn common.
Ẹ jẹ́ kọ́ lọ ra olóòtú.
Ó dẹ̀ ẹ wá ràwé fúnra yín, ká má tú gbogbo àṣírí. Ilé Ìṣọ́ Agbára láti ọwọ́ Prophet Dr.
Ilé Ìṣọ́ Agbára.
S.O.T. Roberts. Nọ́mbà náà tiẹ̀ ti wà lára ẹ̀. Ẹ̀yin o. Ah, ẹ wo díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn wòlíì tá a fi bẹ̀rẹ̀, wòlíì kọ́ ló kù nínú ayé. Ikùn pè mí ló pọ̀ jù. Alátẹnujẹ, kí ni mo fẹ́ dà? 419 gbájú ẹ̀ ló pọ̀ jù. Wọ́n á dákún ìṣòro àwọn èèyàn. Wòlíì á gbàdúrà fún ẹ, á ní tí àdúrà bá gbà fúnra ẹ, wá ṣe tó bá wù ẹ́ fún mi, kí i pé kó máa sọ pé lọ mú 150,000 wá. Wòlíì míì gan ń béèrè 1 million.
Bí ọdún ṣe ń parí lọ, bá a ṣe ń wọnú ọdún tuntun yìí, kí ni tẹ́ ẹ ní fáwọn èèyàn lọ́dún tuntun?
Kọ́ ní ìtẹ́lọ́rùn. Ẹni tó bá ní ìtẹ́lọ́rùn ní olówó.
Ní bá lè tẹ́lọ́rùn Lólówó lọ́lọ́lá.
Òun ni ọlọ́lá. Ẹni tí ò bá ní ìtẹ́lọ́rùn, bó ní, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a dìbò fún lólóṣèlú wọn, púpọ̀ nínú wọn ti ní owó. Tó ń pè ní owó, Fásùgbà, ohun tó ń pè ní owó wọ́n ti ní, ṣùgbọ́n wọn ò ní ìtẹ́lọ́rùn. Gbárẹ́lẹ̀ tó tún lọ, wọ́n tún kò mọ ìtàn ti ní. Ìrandíran wọn ò lè ná tán o. Ṣùgbọ́n téèyàn bá ní ìtẹ́lọ́rùn, bẹ́ẹ̀ bá ní ₦100,000, ẹ kàn rí pé ẹ láyọ̀, ọkàn yín á balẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìtẹ́lọ́rùn, bọ́n pa irin nínú ọdún yìí, ó tún máa garí wẹ́n tó díẹ̀ díẹ̀ nílé kejì. A ní ẹ èèyàn kan dẹ̀ ló díẹ̀ díẹ̀ yìí o, erin lọkọ mi rà wálé, torí pé kò ní ìtẹ́lọ́rùn.
Ẹ fàdúrà fáwọn èèyàn wa tí wọ́n ń wà káàkiri orílẹ̀ ẹ. Bákan náà, ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn tó ń wò wá.
Ẹ ṣé. Reverend Olúwarótìmí Akínọ́lá.
Tó ẹ̀yin èèyàn wa, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní láti máa wo bàbá wa SOT Robert.
Ẹni gbàdúrà fáwọn èèyàn.
Ṣùgbọ́n kó tó di pa káàdì ètò ńlẹ̀, ẹ fi àdúrà fún àwọn èèyàn olólùfẹ́ wa tó ń wo ìkànnì.
Mo dúró nínú agbára Ọlọ́run. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè, gbogbo ẹni tó ní òní rògòlò, ní orúkọ Jésù, ó rẹ́yìn wọn.
Àmín.
Ẹ̀fọn kì í tó ẹni tí ń mu. Gbogbo ẹ̀jẹ̀ yóò kó mu lára ẹni tó ń mu, ẹ̀jẹ̀ tiẹ̀ kì í tó tẹni tó ń mu. Mo sọ tẹ́lẹ̀, ẹni tó ń lépa ẹ bó ti ń ga yẹn kò ní tó ẹ láyé.
Àmín.
Mo wá pàṣẹ gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè. Bíbélì wípé ẹni tó gbẹ́ kòtò bí yóò fi ẹ̀mí ara rẹ̀ dí, tí ó yí òkúta ibi òkúta ibi yóò pa wọ́n. Akọ ipò ọ̀fà àwọn èèyàn búburú yóò padà sí àyà wọn. Gbogbo àwọn tó lépa rẹ̀ sí ibi, ní orúkọ Jésù, kó jìn sọ́fìn ara wọn. Àwọn tó pọ́n idà torí tiẹ̀, lórúkọ Jésù Kristi, kó ṣubú lulẹ̀ ara wọn.
Àmín.
Idà Sọ́ọ̀lù ló pa Sọ́ọ̀lù, tàkúté Hámánì ló pa Hámánì. Sanballat àti Tòbáyà pa ìmọ̀ká tí wọ́n pọ̀ lórí Nehemiah, wọ́n jẹ̀bi. Àwọn tó lépa rẹ̀, lórúkọ Jésù, wọ́n jẹ̀bi rẹ̀ lọ́dún yìí.
Àmín.
Ilẹ̀kùn àánú dà kó ṣí níwájú rẹ̀.
Àmín.
Ká tó parí ọdún yìí, kò ní ẹ̀rí.
Àmín.
Gbogbo ẹ̀rí tí ogun ti gbé mi mọ́ ọ lára, àṣẹ jáde kó pọ̀ padà fún ẹ.
Àmín.
Ẹni tó lòun ò ní padà lẹ́yìn ẹ tó ń fi bí lọ kiri, lórúkọ Jésù, ó sìnkú rẹ̀ lọ́dún yìí.
Àmín.
Májẹ̀mú yóò sọ̀rọ̀, ògo yóò farahàn. Ó ti di májẹ̀mú Ọlọ́run, ohunkóhun ò ní yí padà. Nígbàkigbà tó bá padà pè mí, ó ní ẹ̀rí àti ògo forúkọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
Àmín. Tó, ẹ ṣeun, ó dìgbà kan náà.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn.
Àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, Pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.